Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
A ní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ̀ bá fẹ́ polówó ẹ̀.
Ọ̀rọ̀ kan bẹ tá a sọ lẹ́yìn DJ Babs lẹ́ẹ̀kan, ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀yin náà mo fẹ́ kẹ́ ẹ dọ́rọ̀ ńlẹ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń ẹ̀ ń nawọ́ bí àwọn apẹja ń táìmù yẹn, ẹ̀ ń nawọ́ báyìí. Ẹ ní mo sọ ẹ ní ẹ bá ẹ sẹ́ẹ̀tì kí ni ẹ̀ rárá torí à ǹgbẹ́ bá fẹ́ ṣàbòsí náà ni.
Mi ò sí lẹ́gbà yẹn. Mi ò sí lẹ́gbà yẹn.
Ẹ ti ń sọ.
Ǹgbẹ́ bá fẹ́ ṣàbòsí náà lẹ mọ ẹ sọ̀rọ̀ òkè ká gbọ́kàn lè mọ̀ pé ẹ ti dé.
Ẹ mi ò, mo ní mi ò sí lẹ́gbà yẹn ni.
Ibẹ̀ tí ń tọ́ka, ó yẹ mọ́ sọ ẹni mo sọ pé Ó yẹ mọ́ sọ.
Ẹ nítorí ẹ ti tọ́ka.
Ẹ ṣe bí atọ́ka náà ni mo bíbí ọ̀rọ̀ la fi ń tọ́ka.
Ọ̀dà, ẹ sọ̀tàn, ẹ sọ̀tàn.
Ẹ àìgbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀.
Ẹ̀yin wá sábọ̀ Alhaji Quadri Hamzat lẹ́yìn sábọ̀ rẹ̀.
Àbọ̀ rẹ̀ ti wá stáàtì.
Èmi náà ti jábọ̀ rẹ̀ wọ́n ti.
Ẹ bẹ́ẹ̀ ni àbọ̀ rẹ̀ níyìn.
Àṣẹgbọ́n ti díje bá sọ. Àwọn ọmọ tí mo jábọ̀ rẹ̀.
Ẹ nígbà wo lẹ jẹ́?
Ẹ bẹ́ẹ̀ rábọ̀ rẹ̀ ní mí.
Ẹnu abọ́ rẹ̀ orí kíwèé rédíò lẹ́yìn.
Ìtẹ́ afẹ́ sọ kì í ṣe búburú, ẹni àìgbọ́ búburú ẹ̀ sábọ̀ rẹ̀.
Ṣé pé kì í ṣe búburú? Ẹ bọ̀ ẹ̀yin ló burú.
Rárá, kò burú, ìtẹ́ ṣe kò kàn dáa ni.
Ẹ DJ Babs
Bàbá.
Ayé gbẹ̀gbẹ̀ sọ̀rọ̀ yín lẹ́yìn.
Ṣe ni pé ẹ̀yin lè padà fẹ́ sọ báyìí?
Máa sọ fún ọmọ ní tí DJ Babs bá dé ẹ tún kínní sọ o, wà láwọn ò tó sọ ọ yẹ bá ń tọ́ sọ bẹ́ẹ̀.
Rárá Alhaji, ẹ má gbé bá o, ẹ má tìjẹ́ ká sí ha, ẹ má gbé bá Alhaji, ẹ ń sọ lẹ́yìn.
Kí lẹ lọ ṣẹlẹ̀ lánàá? Ẹ mọ̀ sí ha.
Alhaji.
Ètò ṣẹlẹ̀ lánàá.
Alhaji.
DJ Babs náà wàá wò bóyá
Alhaji, ẹgbẹ́ kalẹ̀ dáadáa pé ayébọ̀bọ̀ ó yà ẹja sọ̀rọ̀ sọ, ẹ má ní pé mo sọ̀rọ̀ lẹ́yìn kí wọ́n á tún sọ.
Ọ̀dà ìjẹ́ àṣìbáyìí.
Ọ̀dà.
Ọ̀rọ̀ tá a sọ lánàá gbogbo wa àti tìjẹ́.
Ìtẹ́ wa sọ kò sì dùn mímí nú.
Ọ̀dà bó wà ní bó la ṣe afẹ́.
Ó sì yẹ kẹ́ ẹ sanwó gbàmọ́ bínú.
Fún ta ni?
Fún àwa, nítorí àwọn kan wọ́ ọmọ gan wọn rí. Ẹ wá jàjà lọ́mọ.
Ṣé mi wá lọ sọmọ nù ni?
Ẹ wá lẹ́gbàá tàbúrò lọ́mọ ẹ lọ́mọ wá tẹ kẹ tẹ́ ẹ fàdà ni tí mọ̀mọ́ sì tún pè wọlé pé àyínú àwọn ọmọ ń dùn o pẹ̀lú àwọn ọmọ yín, ẹ̀yin wá sọ pé ẹ ẹ ẹ èyí gbọ́dọ̀ nínú àwọn ọmọ méjèèjì bẹ́ẹ̀ ní ẹbí kan ẹ sẹ́fẹ́ tàwa nù ni ẹ.
Nígbà tí ó ń.
Ìdùnnú àwọn kan, ẹ wá ní pé kì í ṣe dùnnú ẹ̀yìn ipe ó dùn mọ́ yín nú.
Ó tiẹ̀ bèmí náà ló jẹ́ ó tiẹ̀ dùn mí náà ló ń lọ. Nípa ti dídùn nú ṣe rí ẹ bá rí tó lóun ò rí èèyàn, òun tó ń wò lè rí èèyàn mọ́. Ṣùgbọ́n tèmi ń sọ ni pé ẹ gbọ́dọ̀ gúnlẹ̀ sínú ìyá ẹyọ kan, kò gbọ́dọ̀ jẹ́ pé ìyá kan Ló bí ẹ̀yin méjèèjì.
Sáàdàmú yín ní Aláàjì.
Ẹ dé sùúrù.
Ìdààmú yẹn náà kì í ṣe pé kò ṣe pé ìdààmú náà lọ títí
Àgúnlẹ̀ sínú inú ìyá
Ṣùgbọ́n àgúnlẹ̀ sínú QH Radio.
bọ̀tẹ́.
Ẹ̀yin tí mo fẹ́ sọ náà nìyẹn pé ókè o, lẹ wá sọ lójú táyé báyìí, tó lójú táyé la wà yìí.
Àtàlẹ́ náà ti sọ.
Pé ẹ wá tún sọ pé
Àti sọ látàrí.
Inú mi ò dùn ìjọ sùn lánàá.
inú yín ẹ láìkí, ẹ fẹ́ràn báwa méjèèjì ṣe wà ní QH Radio, kí n dẹ̀ resign.
N ta sọkọ yẹn.
Ẹ dàbí pé Aláàjì, ó dàbí pé inú yín ò dùn bá a ṣe jọ wà, torí ẹ nínú yín ń dùn pé àjọ wa láti inú ìyá kan náà.
Kí lẹ̀ ń wí? Ṣe rí ara kan tá à ń sọ yìí, ara kan tá à ń sọ yìí tí mò ń sọ náà lẹ́tọ̀ tí ń ṣe lọ́wọ́ yìí.
Ṣe pé àwọn Ìjẹ̀bú gbòòrò
Àlọ́nà wo?
Ó dàbí ẹni tó lọ sójú ogun tí wọ́n ní ọ̀tẹ̀ ọmọ adìẹ bíi 12.
Òun ti ẹlẹ́fọ̀dà pọkọ̀ gbé lọ kóòtù tí ẹ̀ tún mọ́ oúnjẹ fún.
Díje bàbá ṣẹ̀rẹ́ méjèèjì, irú tí mò ń sọ àti kò falẹ̀ náà lẹ̀ ń ṣe lọ́wọ́ yìí.
Aláàjì.
Tí ẹ̀yin méjèèjì fi ń gbà
Alájẹ ẹ̀ wọ́n sọ̀tàn.
Oh.
Wọ́n ní kókó bẹ̀ ni pé wọ́n ní èèyàn kan gbọdọ̀ bí àwọn méjèèjì lọ́mọ.
Bẹ́ẹ̀
Ọkà rẹ̀ balẹ̀. Ṣé àwọn wá darí rú ni?
Sáwọ̀.
Ṣé pé ìdálérújú náà bẹ̀tẹ̀.
Ẹ tún ní kì í ṣe ju Alájì.
Bẹ̀tẹ̀ tí mi sọ ni pé ṣe
Tó fi máwọn mọ̀mọ́ wa kan pé inú àwọn ń dùn.
Ẹni kí mo sọ fún gbẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan.
Tọ́ba ti ráwọn méjèèjì pọ̀, èyí wá sọ wípé ìdùnnú tàwọn o.
Ẹni kí mo sọ fún yín pé Mo sọ fún yín pé ìbẹ̀rẹ̀ ètò ìtí màmá ń dunnú sí àwọn ọmọ tèmi fi ń dí.
Nǹkan ló ń gbà jáde lára tẹ̀yìn.
Ó dà. Àdúrà tèmi kọ́ máa ṣe náà ni
Ẹ sọ fún mi nísìn, kéèyàn lọ́mọ méjì, ìkan ń bẹ.
Ẹ jẹ́ dáadáa wà àwa.
Kéèyàn ní irú yín méjì.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ni.
Ìkan ń bẹ tí fún lọ́rùn ni, oúnjẹ ni.
Yes.
Oúnjẹ ni. Ẹ dákun, oúnjẹ mélòó léyìn ò ní lé tí yóò tó jẹ lé?
Ebọ́ lòun pèsè fẹ́yìn tẹ́ ló ń jẹun.
Ẹ ṣé wá ní ẹjẹ́ sílẹ̀ kan náà ni.
Ẹ̀ẹ̀kan náà kọ́, àmọ́ ibi tágbára wa bá gbé dé, ibi tágbára bá gbé dé, Ibi tágbára bá gbé dé.
Tẹ́ bá agbára yóò bá gbé dé. Ìgbèkúgbè lẹ fẹ́ gbé.
Ìkejì yẹn wá ń kọ́ o.
Alájẹ ẹ dúpẹ́ pẹ̀ tiẹ̀ lọ́mọ tó ń jẹun.
Ntí ọ̀jẹ̀ lọ́dà, ntí ọ̀jẹ̀ lọ́dà o.
Kó já mọ̀ bàjẹ́ nu ilé kẹlẹ́ mọ́dún.
Kó yá bọ̀ à ní sí púpọ̀ ní ó jẹ́ fún ọpẹ́ ńlẹ̀ ni.
Oúnjẹ àmọ́ fi pé
Nígbà bá tún béèrè pé ìkejì ńkọ́, òun tiẹ̀ ntẹ bá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, á lè lò lọ́wọ́ ńlẹ̀.
Ọwọ́ yín la ti bá.
Ní kíni?
Ọwọ́ yín la ti bá.
Alájì èmi ti fún lọ́rùn.
Ìkejì rẹ̀ bẹ́ẹ̀ ni kọ́ bá yín bomi tẹ́ mu.
Alájì, ọwọ́ yín la ti bá.
Wàá lè lò lọ́wọ́ ńlẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Tó wà lè tó pin.
Níbẹ̀ ni, torí ọwọ́ bísínẹ́sì náà lẹ fi mú wa.
Ṣé business kẹ́ á fún alómi mú lé ni? Ká bomi múnú àmù.
Alájì, mo sọ pé tẹ́rí ìgbà tí wọ́n máa sunrun wa gan, mo sọ pé àwọn ìyá wa àti bàbá wọn, wọ́n dúnàdúrà.
Tẹ́ ẹ bá dénú ìyá kan, ẹ rò pé bí màmá ṣe ń jó níbi kíní bẹ́ẹ̀dì tẹ́ ṣe fún ọ, kọjá pé méjì ni màmá ò ní dúró bá ṣe dúró yẹn.
Inú wọn dùn jù bá ń lọ.
Wọ́n ti tẹ̀ ẹ ti dé màmá tẹ̀.
Kí ló dé? Kí ló dé?
Tẹ́yìn méjì bá gbàgbé kan jáde kó wá jẹ́ pé láti kékeré ni ẹnìkan ti ń tọ́jú èmi jẹ́ fi tó báyìí.
Ṣé bẹ́ẹ̀ náà ṣé bẹ́ẹ̀ náà?
Inú wọn, ẹ̀mí wọn gùn.
Kó lọ mọ̀jì kí ẹ tí tó ń tọ̀ bá ṣì wà láyé kó dúpẹ́ lọ́wọ́ ọdún.
Ẹ má dẹ́rù àwọn tó ń gbọ́ ẹ pé Aláàjì àìwá ni pé
Ẹ àbí?
Ẹ sẹ́yìn ẹ wá máa jọ
bínú wọn ṣe ń dùn. Ẹlẹ́mọ́tẹ́ ìfara gbà Aláàjì ìfara gbà.
Alájì,
ọ̀dà bá a wí lọ bá a wí bọ̀ sí ẹnì ni mo jẹ́ yín lówó.
ẹ̀yin náà ti mọ̀, ẹ̀yin náà mọ̀, ẹ̀yin náà mọ̀, ẹ̀yin náà mọ̀ tẹ́lẹ̀,
Dandan lówó orí Aláàjì.
Ṣẹ́gbọ́n kan.
ẹ̀yin náà ti mọ̀, òun lẹ fi sọ sẹ́nu yóò dùn pẹ̀jẹ́ wa lówó.
Ṣé inú yóò dùn pé ẹ̀jẹ̀ wa ló báyìí?
Ǹjẹ́ yín lówó.
Alájì, ẹ̀yin náà ó dà nígbà tẹ́ mọ̀ pé ẹ̀jẹ̀ wa lówó, kí ló dé tẹ́ fi sọ yí pé ẹ bàbá lọ bàbá bọ̀?
Ẹ máa sábà sọ̀rọ̀
Ẹ̀yin náà lẹ mọ́rọ̀ owó jáde.
Ẹ̀yin náà lẹ mú jáde, ọkàn mi ò ọkàn mi ò tẹ wá, ọkàn mi ò wá lọ bẹ̀, ọkàn mi ò lọ bẹ̀ lẹ́ni ẹ̀yin ní ẹ̀kọ́ wò pé èní yìí torí ẹ fẹ́ fi àsàlátù ránṣẹ́ sáwọn, torí last batch làwọn tó ń lọ sí
Ẹ̀yin lẹ rán wa létí. Lọ́rọ̀ di owó kankan. Ẹ̀yin wá rán wa létí.
Mọ́kà.
Mọ́kà.
Mọ́kà bẹ́ẹ̀.
Ok.
Last batch máa gbéra lálẹ́ yìí. Ẹ wá fẹ́ fi àsàlátù.
Ẹ̀yin lẹ gbé báàgì lé ẹ lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ wá fẹ́ fi àsàlátù ànábì true àwa, true àwa.
Àsàlátù ránṣẹ́ sí ànábì. Sẹ́yìn lé àlọ́ bá wọn fún.
Ẹ̀yin wà studio, àwa la lọ. A sì jíṣẹ́.
Àwọn la máa lọ bá a máa dé jíṣẹ́.
Ọ̀dà.
Ẹ sì mọ lọ́wọ́ àdúrà lára yín.
Torí tí yín báyìí sìn jẹ́rí òkúta tí mo gbé sínú báàgì ní mo fẹ́ lọ fi sọ pa àtìtáàdì, torí ó dàbí pé òkòtò ń pín lọ́hùn yẹn, òkò yẹn
Àtìtáàdì.
Oko sìmẹ́ǹtì ni ó
kò sẹ́ni.
Àwọn òkúta kéékèèké bí òkúta títì tí
Ẹ mo gbọ́, jẹ́ gbọ́.
Ọdún kan bẹ.
Aláfẹ́ fọ́ orí èṣù ọ̀ ń gbókúta kékèké lé wa lórí.
Ọdún kan bẹ. Ẹnìkan ní ó ní bó ṣe ń ju òkúta mọ́ bí torí bí tó ti máa ń jùkú àṣìta nìyẹn, ó fẹ́ dàbí federal secretariat báyìí, ó fine dáadáa bí ọ́fíìsì ìjọba ní múdìá.
Èṣù bí ò lè kú bọ̀rọ̀.
Èṣù tó gba èsì.
Èṣù tí pé àwọn ẹ mọ àwọn kí ló máa ń pa àwọn central AC látó máa ń wà.
Tó ló wà ń bẹ̀.
Tẹ ọ́fíìsì ibi tẹ́sù wà, ó fà ìjọ ọ́fíìsì gọ́fúnà mi lọ.
Ẹ wá lẹ́sùn fẹ́ kú.
Ó ní because ká pé ṣùgbọ́n jẹ́ tó kùtà ń bà ní ṣéjọ́ tí gbogbo ẹ̀ ti ń lẹ́kọ̀ọ́ mọ́ sọ yẹ kó tó wà láyé.
Kò yẹ kò tí rẹ̀ ń tó rí ojú ẹ̀, kò fọ́ ojú ẹ̀.
Èṣù bíi tẹ́ bá lè relocate ẹ̀ kú òǹbí kán gbé lọ síbòmí, èṣù ọba èṣù tí bí ò ní kú bọ̀rọ̀.
Ká má gbé wa Nàìjíríà, a sì ń bá tù ti
Kó tiẹ̀ lè kó tiẹ̀ gbé lọ́dún Somalia. Ebi apakù ni.
Torí ká mọ̀ pààrọ̀ ebi ẹ gbé sùn sí ń bẹ̀ yẹn, ẹ mọ̀ tẹ́ wàá sí.
Ẹ àti sàlàdàdù sàlàdà àti àsálàm àti gbéga àti gbà àti ẹ gbà.
Aláàjì, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀ tó ẹ̀yin kò lè ṣe tágbára yín lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀.
Ẹ jẹ́ kọ́kàn
Ẹ ibi tọ́rọ̀ tí ẹ ń lọ yìí, ẹ ti ẹ fẹ́ jẹ́ kí n wà comfortable studio mọ́, ẹ̀rù ti ń bà mí.
Ẹ má jẹ́ kẹ́rù báyìí.
Aláàjì.
Ẹrù ó lè bá yín.
Mo sì fẹ́ promise àwọn èèyàn pé bá a ṣe ń ṣètò lọ yìí, n tí rò pé bóyá èmi àti yín lájọ parí ètò.
Sátidé gan wọn sọdún eégún Ìbàdàn nínú gómìnà gan lù kí àwọn àtàwà àwa gbégún sórí.
Àti yín ju eégún lọ, ẹ bá àwọn ọmọdún eégún, ẹ bá kàfí sáà dára sẹ́yìn. Ẹ dákun, ẹ tó wà ní abẹ́ ẹ̀kú kì í ṣe yẹn ni.
Àárọ̀ ọ̀run ni o.
Ọ̀run ni kí ni?
Àárọ̀ ọ̀run.
Ijó anilégún níbì kan ṣé kí akọ́nà ẹgbẹ́ márùn fù, ẹgbẹ́ márùn fù.
Ẹ ẹ̀gbọ́n mọ̀rùfú sẹ́rí, ẹ̀gbọ́n mọ̀rùfú.
Ẹ̀yin lè wà láwà lábẹ́ ẹ̀kú.
Ẹ̀gbọ́n mọ̀rùfú ló wà lábẹ́ ẹ̀kú gbà yẹn, àárọ̀ ọ̀run kọ́ nìyẹn.
Ẹ̀gbọ́n mọ́rùn fún kọjá yìí rẹ̀ ni.
Ìgbọ̀n gbé ẹ̀gbọ́n tí ẹ sì àfi gbé.
Àwọn eégún náà ní rules and regulation ńgbà tára ń kẹ́yìn tí eégún ọyọ pankẹ́ tó fẹ́ ní tára ń
Tó fẹ́ lọ rẹ̀ ń dára nǹkan.
Ọ̀nà ẹ̀gbọ́n o, ẹ̀gbọ́n gan wò pé tó ẹ kí àwọn ará lé. Tẹ bá sì ti kí wọn tán.
Ṣé ta parí ọ̀rọ̀ sínú Ibi eégún la parí ọ̀rọ̀ sí bá Aláàjì.
Tẹ bá ti wá kí wọn tán, ẹ wà á àwọn ìbejì àtọwọ́dá tẹ̀
Ẹ̀yin lẹ sọ bí Aláàjì.
Ẹgbà ẹgbà.
Àwọn wọn ti kọ àwọn àgbẹ̀ àti rí àti látọkàn.
Àti rí mo ti
Ẹ ti látọ̀.
Àti rí ẹ̀ nígbà gbọ́dọ̀ ká.
Ẹ òun náà ni owó ẹ̀wà àbèjì.
Ẹ no, wọ́n ti sọ pé fake ni ìbejì yìí.
Ẹ
Àwọn ọkọ̀ fake sí Aláàjì.
Aláàjì.
Ìtumọ̀ tí a mì ní mo bá wọn.
Ẹ̀yin kọ́ lẹ bá wọn tú, ẹ má bá wọn tú.
Ṣé bẹ́ẹ̀ pé ẹ gbọ́dọ̀ interpret.
Aláàjì, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀, ẹ̀yin lẹni wá, àwa la ní.
Táyé Kẹ́hìndé.
Ikú ò ní yà wá o.
Ẹ àmì náà bọ̀ tẹ.
Aláàjì, ẹ ṣáà má wọrí, ẹ má wọrí, mi jẹ mímú
Gbogbo tó dùn mí jù lọ́rọ̀ tá a sọ, nǹkan kékeré ni.
Ẹ̀yà jẹ mímú lòwò.
Ah, jẹ mímú lòwò.
Tó dùn mí dùn ní nǹkan kékeré ni láàyè òpó àwọn mọ̀mọ́ ní àwọn sì ń gbádùn wa o. Aláàjì wa sọ pé mẹ́sẹ̀ ń gbádùn wọn, nǹkan ló ń jẹ́ ẹ̀yin fara da Aláàjì kílẹ̀ ń fara da.
Aláàjì Zuwara.
Tó ẹ wá kí á kí àwọn ará lè tán, kẹ wá sọ fún wa pé ǹjẹ́ lówó sódà ọkọ̀ àwọn yóò fi lè balẹ̀.
Ká fẹnu sọ́pà.
Káwá fẹ́.
Ẹ lè fojú sọ, ẹ fojú sọ.
Ẹ fẹ́ jẹ́ kó wá dàbí àwọn Nàìjíríà kan ní ẹ̀yà ọjà wọn náà à inú àwọn ń dùn yà sí ń jẹ wá Nàìjíríà.
Kò sí wàhálà.
A lè sọ yẹn.
Kọ́ máa jẹ́ lọ.
Ẹ mọ̀ kọ́ wa ní bàbá.
Àwa Aláàjì ẹ̀jẹ̀ wa lówó mi tí rí, mi tí rà láti.
Tẹ́ẹ̀nì lè sọ. Ọ̀dà owó kí mo jẹ́ yín.
Aláàjì.
Ìyẹn ló ṣe ẹ̀dá ṣe rí tí àwọn yóò fi mọ̀ pé.
Ó dáa, kò le.
Defamation of character ni pé kẹ́ mọ̀ sọ pé tá a bá jẹ́ nínú ya kan.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Tá a ṣe ẹ sọ lórí afẹ́fẹ́.
N tá a ṣe.
Afẹ́fẹ́ tí ń gbére lọ sókun.
Kó má gbé lọ bẹ̀ mọ́, kó má Gbé bíbá yìí ni.
Kó mọ gbé bọ̀m̀bì. Ẹ gbọ́, ṣé owó defamation lẹ fẹ́ gbà?
Mo dẹ̀ sọ́lẹ̀ kẹ́ pé kí n kété dídá sọ èyí lè dá lẹ́ pé.
Ẹ báyìí lọ́dún mọ̀jẹ̀ àti níjẹ́ bàbá lówó.
Ó yẹ kí n jẹ́ kó lọ lápá kìíní ètò, èyí lè wá dá lápá kejì.
Lápá kejì ètò.
Meanwhile, defamation of character.
Wọ́n dẹ̀ tí wàá sọ lójú mi, wọ́n sọ kó mi lójú.
Ọ̀dà tí n bá ní.
Senior advocate of QH Radio náà máa dá sí ọ̀rọ̀ ẹ máa pọ̀ jù báyìí lọ.
Ṣe fẹ́ ká invite wọn.
Ẹ wo ibi ọ̀rọ̀ ń lọ yìí, èmi ọ̀rọ̀ pé àwọn ọ̀run ṣe sábà mi lọ́nkàn kan ní báyìí dá sọ̀rọ̀ yìí o, torí ibi tọ́rọ̀ ń lọ yìí, ẹnìkan ti fẹ́ mọ iye ẹnìkan jẹ.
Ah, rárá rárá.
Ìta torí ẹ̀ ní secretary general nìyẹn.
Kò síyàn jẹ́ nílé. Kò síyàn jẹ́
Ibi ọ̀rọ̀ dẹ̀ ń lọ yìí, gbogbo àwọn ìyá arúgbó ta ni Ọlọ́run kú sí àwọn ìyá arúgbó lọ́pọ̀ lọ́dọ̀ tiwa.
Wọ́n wà ní support yẹn, àwa náà support tó fi mọ́ ọmọ kan jáde pé ah, wọ́n ránṣẹ́ àtàmásídé láti ibi iṣẹ́ wọ́n múna alájọ sọ pé ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n ìtẹ́mi farakílẹ̀ faradà lájí.
Ara rẹ̀ náà ní tẹ̀ sọ yìí, nígbà tá a sọ̀rọ̀ tá a sọ tẹ́ ní disafẹ́sàn of kíní àbí kíní lẹ́pẹ́ kíní.
Defamation ni. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, mo mọ àwọn tó jẹ́ pé Bíbélì ni mo mọ àwọn tèmi.
Àwọn tèmi mọ̀ mí.
Àwọn tèmi sì mọ̀ mí.
Àwa làwa tí àwa náà mọ̀ yìí.
Ṣé ẹ rí tá a bá ní àgbè lọlé, mo mọ àwọn tèmi tó jẹ́ pé wọ́n ní irú mi ṣe sábà mi lọ sìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa pín sí 50-50 ni. Àwọn ò ní ẹ mọ̀, wọ́n á gbé lọ gbé bọ̀.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ senior advocate of QH Radio, wọ́n wá
Ọ̀jọ̀gbọ́n.
Ẹlẹ́gbàá gbàdúgbò nǹkan.
dó sáré méjì. Ẹ̀yin ni ó gbìyà.
Dani.
Ẹlẹ́gbàá gbàdúgbò ayékòótọ́.
Abájá fẹ́ da ogun kan rú, abáfẹ́ bà nǹkan jẹ́,
Mr.
Bẹ́ẹ̀ni.
káwá la tó pẹ̀lú Mr Abdullahi sí. Ẹni pé ṣọ̀tún àníyàn jẹ́ fẹ́mi.
Kò jẹ́ sọ tó àwa náà gbèjà tó wọ́n mọ̀ pé àwa ló tọ́ sí.
Ẹ̀yin ló tọ́ sí.
Ibi táwa Ibi tó wà ń lọ, ìyá máa padà wàá wò pé òkè kákú kákú kálẹ̀ tán, ká gbé lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀ wà, ìyá dáadáa, ìyá wa.
Tún ní o.
Wọ́n lè support Aláàjì.
Ìyá wa.
Káka àwọn mọ̀mọ́ wa 10.
Ká gbé kátẹ̀ kọ́kọ́ gbé lọ sọ́dọ̀ màmá wa.
Wọ́n lè support yín Aláàjì.
Bóyá irọ́ là ń pa, bóyá òótọ́ ni.
Ẹ ti di fáwọn orúkọ wa báyìí.
Bẹ́ẹ̀ ni, bóyá irọ́ là ń pa, bóyá òótọ́ ni, ká gbé lọ sọ́dọ̀ lọ́ọ̀lì màmá.
Lọ́lí màmá.
Excellency.
Lọ́lí màmá. Ah, mi ṣú ọ ẹni tí lọ́lí màmá lè support.
Ṣé ká jẹ́ ká test yẹ?
Àwa ni.
Ah, kò ṣú ọ fún mi tán yányán.
Yà kò sú ọ̀fẹ́ yẹn bọ̀, ó sú ọ̀fẹ́ wa dáa.
Ìpè àwa ni.
Èmi ò àròkùn wọn kàn lè tẹ̀lé yín bẹ́ẹ̀ yẹn.
Ah, Aláàjì.
Alájì.
Lọ́lí màmá kàn lè tẹ̀lé yín bẹ́ẹ̀ yẹn kí wọ́n á fèmí náà lẹ̀.
Ẹ̀yin gan ń tẹ̀lé wa, ẹ kàn gbé condition lé.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ẹ tún ti ba ojú ẹ jẹ́.
Lóòótọ́.
Lọ́nà wo?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n á wá fi àwa ọmọ wọn lẹ̀.
So ọ̀tá wọn lèmi jẹ́.
Irọ́, ẹ̀yin ò sọ̀tà wọn, àmọ́ ẹ̀yìn ibi tẹ́ ẹ wà ó yàtọ̀ síbi táwa wà.
So ọ̀tá wọn lèmi jẹ́.
Rárá, ibi tẹ́yìn jókòó sí
Ibi tẹ́yìn jókòó sí Àìrọ́, màmá ò lè fà wá lẹ̀.
Ó ṣe ń tàgá lájọ fi jókòó ni. So èmi nìkan fi lẹ̀.
Mi wọn ò lè fẹ̀yìn wọn ò lè fẹ̀yìn náà lẹ̀ bọ̀ tó níbi tí ó níbi tẹ́yìn gọ sí.
Wọn ò lè fẹ̀yìn náà lẹ̀.
Ẹ̀yin gọ ni.
Ebi ò lẹ́yìn gọ.
Ẹ tó bá ti wá rí bẹ́ẹ̀.
Ẹ̀yìn.
A ní fi lọ lọ́lí màmá olóòkè kọ̀ọ̀kan ní òní pè mí. Tá a bá fi lọ.
Ẹ̀ ń wá ibi tẹ́ tí a máa pè yín. Ibi tó máa pè yín
Àbá ta ló lè ta ló lè
Ó yá, ni.
ni.
support, ta ni mo rí kó ṣùọ̀ fún mi tó lè support o?
Aláàjì sẹ́ni pé àwọn òrònú pé ta ni ó support àwa.
Ẹ wò àwọn
Ẹ torí pé olójó lẹ́yìn ni.
Ọkàn wa balẹ̀.
Àwọn olójó.
Ṣé ẹ kọ́ ẹ wò sí irú Mr Seun látàgègè.
Wọ́n lè support yẹn, àwa náà support.
Ọ̀dà àwọn àmọ́ filẹ̀ ńkọ̀ kẹsẹ̀ ẹ náà ti máa ṣe pé kò ṣùọ̀. Ẹ jọ Mr Seun, tẹ́ bá ń gbọ́ wa lọ́wọ́.
Ta lè sọpọ́tì?
Ẹ jọ ní èmi àti àwọn ayébọ̀bọ̀, kí ni ta ni wọ́n ṣe, kí ni kí la ṣe ń fà gẹ́gẹ́ náà? Ìta fa gòkè èyí mi.
Defamation of character. Ẹ defame orúkọ wa.
Character.
Wọ́n ní mo bá àwọn olóko, èmi ò sì bá àwọn olóko jẹ́.
Ẹ bàjẹ́ láti sọ wípé
Mo fẹ́ wo àwọn tí yóò lè gbèjà mi ní o. Ìyá Èkìtì ò ṣe fọ̀rọ̀ ẹ lọ́bọ̀jẹ̀ fi lọ Èkìtì.
Ṣètìlẹ́ báyìí. Ẹ̀yin ẹ fi tún fi lọ wọ́n. Ẹ tún fi lọ wọ́n.
Èyí tí ẹ lè fi lọ Èkìtì torí bí Èkìtì tí mo ní wọn gbọ́ yẹn, ibẹ̀ náà ti máa fẹ́ mú mi.
Ẹ fi lọ wọ́n wò. Wọ́n wá sọ létí tí wọ́n á ní kẹ́tù. Wọ́n wá ní ẹ̀tú.
Ẹ jẹ́ àfọwọ́sí.
Ẹnìkan ló lè gbà, ẹnìkan ló lè support yìí.
Ẹ ti rẹ̀ jẹ́ tó lè ṣe.
Agbọ̀ràn ọ̀dọ̀ àti mọ́jọ bàjẹ́.
Irọ́ o.
Ọmọ Jésù.
Ọmọ Jésù bẹ́ẹ̀ bí.
Ọmọ Jésù mẹ́rin. Ọmọ Jésù wà bí.
Ta ni mo wá irú Mr Seun? Ẹ wo, ẹ wo, ó dàbí pé lólì ọ parí.
Wọ́n support yìí.
Wọ́n ti sọpọ́tì wọn. Wọ́n ti sọpọ́tì wọn.
Àṣelọ́lì màmá wà lórí ètò. Abẹ́ ìwà ni tí o fi dàkí ẹ̀ máa sọ̀rọ̀ yẹn lẹ́yìn.
Sọ support yìí.
Àṣelọ́lì màmá wà lórí ètò.
Ẹ dẹ̀ ti defile orúkọ ìyá náà pé wọn ò lè sọpọ́tì.
Ẹni wọ́n lè support yìí o.
Ẹ ti ní wọn ò lè sọpọ́tì
Ẹ sọ̀rọ̀ mọ̀mọ́ pé wọ́n lè support yín.
Ẹ mà wọn tèmi máa o.
Àwa mọ àwọn tiwa.
Alájì, tẹ́ bá ti fi àwa ṣe láwọn mọ̀mọ́ wọ́n wà fẹ́ yìí náà.
Àwọn tiwa Ṣé ti gbà ń sìn pé ẹ defy ẹ máa gbọ́, ṣé ti gbà ń sìn pé ẹ defy Orúkọ wa.
Ẹ defy orúkọ wa.
Èmi ò pé kí ni.
Igbe tá a bá jẹ́ nínú ya kẹfẹ́.
A ní pé kí
Ṣé ti gbà wípé ẹ defy orúkọ wa? Ẹ dẹ̀ ti gbà láti san owó.
Ẹ̀yin wo? Lọ́lí màmá yín náà yóò yà sanwó fún yín.
Ara ẹ̀yin ni
Ẹ wo ṣe rí.
Aláàjì.
Tí ẹ sì mọ̀ wá alájí lánàá, owó yóò sì pọ̀, ẹ̀tọ́ bọ̀wé lánàá níbẹ̀rẹ̀ ètò ẹni rọ.
Lọ́lí
Ó tún dàrẹ́ tó ní alájí wéré o, ọwọ́ bọ̀.
Ṣé ti rí?
Ṣé ẹ mọ̀ pé àṣẹ lọ́lí màmá wà lórí ètò.
Alájí ní sẹ́ bọ̀wé tí mọ̀. Ó tún ti parí ètò, ẹ̀tọ́ bọ̀wé alájí. ẹ̀tọ́ bọ̀wé.
Ṣé wàá rí títọ̀dọ̀ yẹ ẹgbẹ́ wa tí wọ́n ló tiẹ̀ wà wà láì ọ̀nà tá a gbà sọ́pọ́ọ̀tì yìí kò tiẹ̀ pè mí kankan.
Ebe ẹ ti ẹ alájí kò kó dẹrù bẹ̀rẹ̀ yín ti sọ pé
Torí mo ti wò pé mo ti wo lọ́lí màmá lọ pé
Ti wo géèmù yẹn.
Tí mo mọ̀ ìyá tí mo ní, ìyá tí mo ní.
Lọ́lí màmá.
Espanyol lẹ́yìn.
Espanyol lẹ́yìn.
Mo ti dáùtù kínní yẹn, èmi gan ti dáùtù kínní yẹn.
Barcelona ni màmá.
Ẹ wo tí lọ́ọ̀lì màmá kọ.
Ta ló ọjà?
Ẹ kàn sọ síta. Ẹ má jẹ́ fóònù mi ọpẹ́ lọ́wọ́ yín, ẹ má jẹ́ ọpẹ́ lọ́wọ́ yín.
Ah, I support them 100%.
Ẹ máa gbé fóònù mi.
Wọ́n ti ẹ̀kọ́ 99.9.
Lọ́ọ̀lì màmá ẹ̀fà.
Straight winning ni tẹ́tí rí.
Lọ́ọ̀lì màmá bá nǹkan jẹ́ lọ́sàn yìí.
Wọn àbá àjẹ wọn
Alhaji, àti
Àti róòrùn sọ fún mi lálẹ́ yìí yìí kò yọ fẹ́ ṣe díẹ̀.
Alhaji, ẹ ń jẹ wá lówó.
Tí wọ́n bá ti dùn, ẹ rọrùn sùn.
Alhaji, ẹ ń jẹ wá lówó.
Ṣé ń gbà lọ́ọ̀lì màmá ti support yín?
Ẹ no, ẹ nígbà tó ti support wa yẹn, tá dẹ̀ ti rí winning yẹn, ẹ accept pé ń jẹ wá lówó.
Alájí lọ́mọ bá mú nú àwọn odò ẹ wá dífá morúkọ wa.
Ẹ wo. Ẹ wo, bàbá àdínní support mi.
Bàbá àdínní wọ́n support
Wọ́n náà
Ṣe ohun yóò lókè, Alájí.
Ṣé wọ́n ti ẹ̀ support ti ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ̀yin náà ni ẹ kà Alhaji Tajudeen Adio.
Wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ rọrùn sùn ní Alájí.
Ṣé ẹ kí ni mo sọ? Ẹ̀yin ò sì fẹ́ rí sùn.
Ẹ bàbá àdínní support.
Mọ́lẹ́yìn ò fẹ́ rí sùn.
Kò sí wàhálà, 4-1 la wà báyà, bíbí 5-1.
5-1.
5-1 la wà.
Tàtó wà ní mo tún ní o.
Ẹ má tó ṣojú, ẹ má tó Ẹ léyìn.
Àṣẹ ìléyìn lẹ́yìn.
Tẹ́ bá ti láwa.
Tẹ́ bá ti láwà.
Ẹ ti léyìn.
Àwọn akérò tiwa mọ̀ sí. Àwọn akérò tiwa fa fún yìí.
Ẹ ṣe ní lẹ́yìn bẹ́ẹ̀ ní lẹ́yìn olúwa rẹ̀ ọ́ kábàámọ̀.
Ẹ tún ti rí.
This is another defamation of character. Ìyá àwọn boys àdẹ tó bá dẹ̀ lọ dá sí.
Sẹ́ni mi ò fẹ́ pè ya àwọn boys ni o. Tí n bá pè ya àwọn boys kò bá wa dá sí tó wà lẹ́yìn.
Èbó ní pẹ̀rẹ̀rẹ̀.
Irọ́ tí àwọn bọ́ìsì, ìyá àwọn bọ́ìsì, ìyá àwọn bọ́ìsì, agbẹjọ́rò tí ní àwọn bọ́ìsì.
Bẹ́ẹ̀ ni.
Kìnìún ò lè pè.
Kò sí lè pè yín.
Irú mọ́mì wọn ń sìn alájàbùnmi, àwọn máa àwọn tiẹ̀ lè try kan gé sí mi. Ah, wọ́n ní kí ló ṣẹlẹ̀ alájì? Ẹ wo, ẹ ṣe ń jàre, ẹ ṣe.
Alájí, àwa ní ká rojọ́, ẹ má àwa ní ká rojọ́.
Ẹ wọ, ẹ dákẹ́, ẹ dákẹ́, á sì tún lè láì. Ẹ sọ pé sára rẹ̀ wá sára.
Anakumulai.
Lọ́ọ̀lì màmá ti fẹ́ kí n sùn.
Anakumulai.
Lọ́ọ̀lì màmá ti fẹ́ kí n sùn.
Táwọn bá jẹ́ kẹ́ ẹ̀ sùn kọ́.
Ẹ tiẹ̀ jẹ́ n sùn pẹ̀lú bí tí lọ́ọ̀lì màmá gbé gbà. Lọ́ọ̀lì màmá ní ẹ̀yin làwọn support. Ẹ rí i pé ẹ wo géèmù tí yàrá
Alájí, ẹlẹ́rìí mọ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ pé.
Ẹ lọ́ọ̀lì màmá ọ̀rẹ́ rìn kọ́.
Wọ́n rẹ́rìn kọ́.
Ṣé wọ́n wá kékọ̀ọ́?
Alájí, wọ́n rẹ́rìn kọ́.
Ṣé wọ́n sunkún kọ́ ni?
Ṣé bá deliver message, ẹ̀ ń lè túmọ̀ wa.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ polówó ọjà náà. Nígbà bá dédé kí ẹ ṣe máa lè kú mi láti.
Ẹ̀ ń lè túmọ̀ wa ka message lọ́ọ̀lì màmá.
Ẹ fẹ́ kí ní kí màmá change ọ̀rọ̀ tó sọ síbẹ̀.
Ọ̀dà kan mọ̀ ṣe ń jẹ ẹ jẹ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 Tàbí +2348186536480. OEA, àwọn gangan lọ̀gá.
Ó ní wo náà máa kọ fáwọn abiyamọ náà.
Orin abiyamọ pọ̀. Ṣé orin abiyamọ tó ṣe bímọ ó wà? Orin abiyamọ tó ṣèkó mọ lọ́jọ́ kẹjọ ó wà.
Kẹ́ tó sọ̀rọ̀ jìnnà, ó ní wo lèyẹn lè kọ fún abiyamọ tí ó bá fẹ́ kí nǹkan bàjẹ́?
Mọ́mí o wá pẹ́ láyé mọ́mí
Sórí abiyamọ nù.
No, irọ́ ìyá yìí tẹ̀ ń kọ yẹn, àwọn abiyamọ tí wọ́n lọ sí ibì kan tí wọ́n dé tí wọ́n bá yẹn ra kan bọ̀.
o. Ọ̀dà. Tọ́wọ́ bá yàn ra yọ.
Ó ní tẹ̀ ń kọ yẹn wúlò fún.
Ọ̀dà. Èèwọ̀ alẹ̀ tó wá fẹ́ kí ẹ abiyamọ èwo lẹ́yìn fẹ́ kí akọrin fún báyìí?
Ká kọrin fún.
Àwọn orin ẹ ká lè mọ irú pátánù orin tẹ́ ẹ fẹ́.
Tá
Abiyamọ tí ó fẹ́ káàrin àwọn ọmọ ó dàrú. Ẹ rí i pé lọ́lí màmá gbé yín gógó lẹ́ẹ̀kan.
Wọn gbé wọn gbogbo alájí straight winning Espanyol lẹ́yìn straight winning gbé alájí.
Ẹ gbé lọ́lí màmá jẹ́ kínú yín dùn. Mò ń rò náà pé kò yẹ kí lọ́lí màmá lè sọ́pọ́ọ̀tì yín tán yányán náà.
Wọ́n ti support wa á ti rí i.
Ẹ ń wò ó, ẹ̀yin ń wò ó dà ẹ náà ẹ fi wọ́n lẹ̀ ṣàjẹkọ mo mọ tí wọ́n tí wọ́n lọ ó dà à ń gbọ́ yín.
Ọ̀dà ẹ lọ́ọ̀bì kankan mọ́,
Ẹ ó irọ́ ẹ sọ tán.
lọ́ọ̀bì kankan mọ́.
Ẹ̀yin ní kí ìyá máa sọpọ́ọ̀tì àwọn ọmọ.
A sọ bẹ́ẹ̀ ṣé irọ́ ọ̀tá sọ́tà wọn lèmi
Ẹni ní ká bí ẹnu ẹ ní sùúrù, ẹni ká bí amọ tòótọ́ kó má sọpọ́ọ̀tì àwọn ọmọ ẹ̀.
Ẹ wá fẹ́ ka mẹ́sẹ̀gì wọn, ẹ wá ń lejú mọ́ wa
Ẹ wá fẹ́ ka mẹ́sẹ̀gì wọn, tí wọ́n á lejú, ẹ wá lejú mọ́ yóò
mọ́tà
mọ́ wa mọ́ wa.
yá.
Ẹ wá ní pé ṣé wọ́n rẹ́rìn tẹ̀ ni?
Dáwọ́rẹ́rìn tẹ̀ ní ṣé aláàjì ṣé ìyá sunkún tẹ̀ ní?
ìgbọ́n sunkún ìgbà
Ẹ rí pé ọ̀rọ̀ next time ni wọ́n ní support ẹni wọ́n ti ṣe nǹkan kan, ẹ mo gbọ́ nǹkan kan.
àwọn náà. Now wọ́n wá ṣàlàyé pé à ń sọ̀pọ̀tì yín.
100%.
100 wọ́n fi sí, ẹ máa fi sí.
Bó lè ṣe àwọn arànjú pé 100
Ṣe ẹ yóò ní percentage kankan ni o? Kò sí
ṣé tèmi
Kò sí percentage náà tó wọ́n ti fáwọn 100.
bó ti wù ó, kò sí bó ti wọ́n ti gbọ́ 100 wá síbí, èmi àti ayédè ti pín ní 50-50.
50-50.
50-50.
Mo ń gbọ́ yín, ẹ parí ẹ ní percentage kankan lẹ̀ báyìí.
Ayé bọ̀bọ̀ gbọ́ ìtàn kan lórí ètò lánàá sànà ni àbí òní?
Ẹ má àná ni
Ìtàn ẹni tí ẹ padà ń gbé lọ jẹun ní kóòtù.
mo lè rẹ pé bóyá ọ̀rọ̀ bá ṣe padà ẹni sí òun lẹ́mọ̀ gbé lọ kóòtù tẹ́mọ̀ fún lóúnjẹ.
Torí ọ̀rọ̀ kìíní kan bẹ́ẹ̀ bí ṣé ẹgbẹ́ ti pín 50-50?
Ẹ percentage tó send yẹn náà ni
Ìtàsẹ́ǹdì ni àwọn akọ́là sọ ẹni àká I support them 100%.
àwọn akọ́là sọ percent wọ́n dẹ̀ wá fi support yẹn, ó dẹ̀ kó lọ gbé sọ́wọ́ sàlẹ̀ torí mo mọ bí tẹ̀ mọ́rọ̀ lọ.
Ṣé ẹ ń gbẹ wá support ẹni tí wọ́n sọ ni pé
Ẹ alájẹ ti rí pé mo ẹ rí bí mo ṣọwọ́.
ọ̀dà ẹ̀ máa gbọ́.
Mo ń gbọ́ yín.
Ṣé lọ́lí màmá wa sọ pé
Wọn kọ options, wọn ní agbó alájí, wọn ní asukún.
ó tiẹ̀ dín padà jà sẹ́kún?
Ẹkún ayọ̀ náà ni, ẹkún ayọ̀ ni.
Ẹkún ayọ̀ ni.
Ẹkún ayọ̀ ni ó jẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ wàá gbọ́dọ̀ mọ̀ DJ Babs, owó ò ní kúrò lórí fóònù mi tẹ́ ẹ bá gbó. Èmi lẹ fẹ́ gbó fún personally.
Mo ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ mí tí mo ẹ jẹ́ parí ọ̀rọ̀.
Ok.
Mo fẹ́ rí gbígbó gbígbó ajá.
Kò sí wàhálà tí kì í pajá. Mo ń gbọ́ yìí pípẹ́ ajá bí a máa padà lọ yá ajá tó wà sálẹ̀ bẹ́ẹ̀ agbára studio.
Lọ́lí màmá wa tó kínní yẹn dáadáa.
Ok.
Wọ́n ní à ń support yín 100%.
100.
Wọ́n ní ṣùgbọ́n gbèsè tèmi jẹ yín,
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀ẹ́
àwọn ó bẹ̀ mí san.
èyí tí ìdúnmọ́ mi nù náà nù afẹ́jẹ́kẹ́ tó bá kò sán alájí.
Ó ní fóònù ní ọ̀ àgbàdọ̀dọ̀ yín kì í ṣe àpò.
mo ń gbọ́ yín alájẹ.
Ok.
Wọ́n wá náà bá mi san.
Ok.
Nínú ẹni tí wọ́n bá san owó àtẹni tí wọ́n support by typing. Ọdún ọ̀dọ́ yìí náà ló ń padà bọ̀.
Ẹgbẹ́
Ẹ̀ ta ni wọ́n wá láìkì jù gan báyìí?
Àwa ní lájú torí pé wọ́n ní pé àní jẹ́ kẹ́ rọrùn sùn, wọ́n fẹ́ jẹ́ kẹ́ rọrùn sùn.
torí wọ́n mọ̀ pé ẹ fẹ́ ẹ̀rọ oorun sùn
Wọ́n fẹ́ sùn ni.
Bẹ́ẹ̀ni,
Ọ̀dà
tí owó yẹn tí ó bá wá dé bí alájì
ṣe rí pé màmá wùwà lídà gidi. Ẹ wo tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ state, gómìnà ò tí ì jáde sí wọn,
nígbà gidi.
torí pé
rògbòdìyàn ṣẹlẹ̀ tí màmá náà bá jáde sọ̀rọ̀ yìí nísìn,
wọ́n ọmọ tó lè ṣẹlẹ̀.
Ọmọ tó lè ṣẹlẹ̀ kó bá yẹ pé máa gbọ́n pé àti ajá kì í tó.
wọn mọ tí ó padà ṣẹlẹ̀ kí tẹ́tò tó parí ètò. Aládìgá ti sọ tẹ́lẹ̀ pé ibi tẹ́tò ń lọ yìí.
Ọlọ́run kú sẹ́yìn ẹ kúkú mẹ́tò òsì torí mi ti rò pé ètò yìí gan wọ́n yẹn lẹ́wùlẹ̀ parí ẹ̀.
Ó ní
A jẹ́ pé ẹ dúpẹ́ lọ lọ́lí màmá tí ẹ ṣẹ́tù jà. Ẹ wá gbọ́ o, ẹ wà tọ́ bọ̀ wé. Ẹ mọ̀ sùn ẹkún àyẹ̀tẹ̀.
Ṣé wọn pé tí aṣọ etí sleeve báyìí lẹ́kùn ayọ̀
Ẹ dàkú kí ní pa ẹ lẹ́kún.
mo fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n omi ẹ̀kọ́ àjọ ń jáde lójú mi.
ìyá ni mama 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 dáadáa ni ó wà.
Ẹ wo, ẹ dákun, ẹ orin tẹ́ fẹ́ kọ yẹn ò dáa.
Alhaji, Ẹkún mi ọ̀nà méjì ló já sí.
Ṣé ẹ rántí? Ọ̀ya, ẹ jẹ́ á gbọ́.
Wọ́n yọ yín kúrò nù oorun.
Wọ́n yọ.
Ẹ sùn lálẹ́.
Ẹ sì fẹ́ sùn tí ẹ fẹ́ sùn. Ẹ kejì ńkọ́?
Tẹ bá mọ bí ó ṣe ń wà nínú mi bí kẹ má sùn lálẹ́. Bí kí ṣàkọ disturb yín kẹ má rọrùn sùn. Bẹ́ẹ̀ ló ṣe ń ṣe mí.
Ìkejì ni pé oorun tẹ́lẹ̀ lẹ̀ sùn wọ́n lè di rògbòdìyàn, wọ́n yọ yín.
Wọ́n yọ yín kúrò nú ẹ̀.
Mọ̀mọ́ ló jẹ́ pẹ́ fún wa.
Ojú ọmọ oníkan lẹ́nu yín lágbára Elédùmarè.
Ẹ̀yin náà ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé èèyàn kan gbọ́dọ̀ bí yín?
Ẹ tún ti padà sí.
Alájẹ ti Ẹ màmá, wọ́n ti níbẹ̀ ṣe bí wa kò dáa.
Ẹ bá ti san fáìnì.
Wọ́n níbẹ̀ ṣe bí wà ó dá o.
Ó yẹ ká máa dààmú Ọlọ́run bẹ́ẹ̀. Ṣé Ọlọ́run tó wá fi wá ránṣẹ́ sílé ayé ó rí pé
Aláàjì wà tẹ́ ẹ lọ kóòtù, tẹ́ ẹ wá win, tẹ́ wá ń jáde, tẹ́ wá lọ kọjú sẹ́yìn tó kúrú pé ṣé kò ṣe nígbà tó dájọ́ ti dájọ́ tẹ́ ẹ ti yé.
Ẹ jẹ́ á lọ kí gbogbo àwọn tó ti wọlé sórí Àmọ́ ká tó lọ, ẹ kọ́kọ́ dúpẹ́ lọ Lọ́lí Màmá tí wọ́n
Á kí gbogbo àwọn èèyàn.
Ẹ Ẹ nínú ẹkún ojú mi.
parí ìjà. Ẹ mọ̀ nù, ẹ fẹnu dúpẹ́ ni, kò nídìí ká ẹnu omi mọ́. Ẹ pé ẹkún ayọ̀ ni mọ́ bá dé tí.
Ẹ mọ̀ pé Aláàjì inú ọyẹ́ téèyàn bá sun ẹkún tó bá gbẹmọ́ yẹn lójú Yóò wálẹ̀ bí láfún ni.
Bẹ́ẹ̀ ni. Yọ wálẹ̀. Ẹ dúpẹ́ lọ Lọ́lí Màmá.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ màmá wa.
Tí èmi tèmi ṣe fẹ́ fowó kọ wọn ṣàwàdà nìyẹn. Ó kọ Lọ́lí Màmá, ó dangerous láti fi ṣàwàdà.
Ẹ tí ẹ ṣe rí èmi fìfọkànbalẹ̀ sọ.
Àjẹbẹ́
Torí pé
Aago 7 alẹ́ ó kàn lónìí, wọ́n kàn gbá ẹ̀jọ̀ sọ pé ẹ lọ àtúntì dé o, ẹ mo tún ti dé o. Ìyẹn tó ṣẹlẹ̀ ni pé wọ́n á jẹ́ sun o.
Àwọn ọmọ yóò jẹ́.
Ètò kọ Lọ́lí Màmá fi sọ̀rọ̀ ṣàwàdà ni pé ẹ bá ti fowó kọ wọn ṣàwàdà, tọ́rọ̀ bá dìjà, àwọn ni wọ́n padà bá fowó sẹ́tù ẹ̀.
Àfi sójú òpó lẹ́ o.
Lèmi ṣe fẹ́ bá wọn ní ṣe fẹ́ fowó kọ wọn bá yín ṣàwàdà.
Nígbà tẹ́lẹ̀ yẹn ẹ máa pa àwọn tán sọ̀pọ̀tì yìí níbi táwa wà.
Níbi táwa.
Mo rò ẹ wò ká mọ̀ parọ́ kìíní yẹn yóò géèmù tí Lọ́lí Màmá tiẹ̀ gbá yẹn, ọkàn mi ṣe balẹ̀ ni. Lẹ́yìn bá ti ń dunnú pé ẹ̀yin ní ẹ̀ support èmi náà, kò wọ́n fẹ́ méjì ní 50%, wọ́n fẹ́ mi náà 50 ni.
Ebi ẹ̀ lọ ní àká.
Lọ sí wàhálà.
Kí ni ṣùgbọ́n àgbọ̀dọ̀ máa ka kínní yẹn lọ, kò lè pay.
Kò lè
Kínní yẹn ò lè pay.
Kò lè pay.
Ẹ kàn máa ráwùjọ wọn máa fò dìde ni wọ́n support wọn o.
Àtẹ̀tí 1 5 ẹ̀yìn 1 1.
Olúwa Olúwa ló padà dìde pé tó ẹ dákun ètò ẹ máa ṣe.
Ẹ bá mọ̀ sí
Adúpẹ́ lọ́wọ́ mọ́ mi wa.
Ayin.
Torí wípé ìyá alálùbáríkà, ìyá dáadáa ni. Ayé ẹgbà ló ẹgbẹ́ bí orin ẹgbẹ́ sókè tó.
Gbogbo ẹ̀ kọrin lánàá o.
Bàbá kọrin.
Alájọ jẹ́ kọrin lánàá.
Ẹ gbé àná tẹ fẹ́ kọrin ṣe ẹ̀rọ ni mo padà sórí ọ̀rọ̀ kan. Ìyá tó bá jẹ́ abiyamọ dáadáa tí kò fẹ́ káàrin àwọn ọmọ dàrú, orin wo la kọ fúnra abiyamọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe dáhà sọ pé ó ń ké wọ́ lọ́wọ́ ni kú wọlé dé, ó ń jàmọ̀lá láti irú yẹn kọ́.
Akọ.
Orin.
Ìyá ní wúrà.
Ìyá ni wúrà náà ni.
Ìyá ní wúrà
iyebíye tí a kò lè fowó ra.
Alájọ tó wá kọ bí ọ̀rọ̀ tẹ máa ń sọ. Bí lọ́lí màmá ṣe fún wa, wọ́n máa ń sọ pé ó táwọn fún wa lórúkọ gbogbo àwọn ìyá ni.
Ẹ wá dákun.
On behalf of gbogbo ìyá náà ni.
Ṣe rí níbi tá a tiẹ̀ bá ọ̀rọ̀ rédíò dé yìí, àwọn méjì kan bẹ̀ tó jẹ́ pé a bá fẹ́ kí wọn, a gbọ́dọ̀ máa là dáadáa.
Ẹ̀yìn. Tí wọ́n support yìí.
Especially Lọ́lí Mama. Àwọn tí máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́, wọ́n á ní whatever tí àwọn bá ṣe, àwọn ṣe. Ẹ wúrú owó tí Lọ́lí Mama fún pé kẹ mọ́ bá hàn yín mọ́ mi mọ́ tí wọ́n sọ yẹn, àbí yẹn tó ti dẹ̀sẹ̀ irú owó yẹn ń sìn.
Ẹ̀ style wa ni kò sí wàhálà, ó ń dùn mọ́ wàhálà.
Ó dùn mọ́ yín.
Ó ń dùn mọ́ wa.
Egbò ti dà.
Ó ń dùn mọ́ wa.
Intention ti Lọ́lí Mama ni pé wọ́n ṣe lórúkọ gbogbo family members.
Gbogbo wa. Gbogbo ẹbí.
Kẹ́nìkan máa tún sọ pé because ṣe mọ̀ àwọn ìyá kan dé wà tí wọ́n máa ń praise Lọ́lí Mama because ẹ mọ̀ kò ń ṣe pé àwọn náà ní pé wọ́n tó fẹ́ fowó ṣe, wọ́n kàn ń try láti máa múnú everybody dùn. Wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn pé táwọn bá ṣe pẹ́m báyìí, lóòótọ́ ó lè jẹ́ pọ́dọ̀ táwọn ló ti wá, but àwọn ṣe lórúkọ gbogbo family members. Kí ló fà á tó fi ṣe bẹ́ẹ̀? Àwọn nìyá ẹgbẹ́ QH Radio. Tábà dẹ̀ ní parọ́, ẹni tó bá jẹ́ matron, ó máa ń gbé ẹrù tó pọ̀ jù nínú ẹrù Ibi tó bá jẹ matron lé lórí.
Bẹ́ẹ̀ni.
So mo like tẹ́ rán mi létí yẹn pé lọ́lí màmá fún yín lórúkọ gbogbo family members.
Family, gbogbo ẹbí.
Ṣùgbọ́n bí mo ṣe ń wo ojú yín, ẹ̀yà fún TJ ń bẹ́ o.
Lọ́lí màmá wọ́n gbà yín àti gbogbo àwọn ìyá wọ́n gbà yín lọ́wọ́ wa.
Ẹ má fọ̀rọ̀ bò mọ́lẹ̀ o. Ọ̀dà kápẹ́ yẹn náà ni, kápẹ́ yẹn náà ni, kò burú.
Bẹ́ẹ̀ni.
Ó yá, já kọrin.
Ó ní wo lẹ fẹ́ kọ náà?
Ìyá
Ní wúrà iyebíye kí wà ní bàbá.
Tí a kò lè fowó ra.
Alhaji Tajudeen support mi, ẹ̀ wá kọrin
Ìyá ní wúrà, ẹ̀yà kọ bàbá ní wúrà, ẹ̀yà kọ tìyá tiwa.
Ẹ jẹ́ ká kọ tìyá.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Olóyún oṣù mẹ́sàn-án, ẹ̀jẹ̀ àkọ́tọ̀.
Ẹ dúró. Ẹ dúró, ẹ dúró.
Àwọn náà bí wa.
Ẹ dúró.
Pọn mi
Àní ẹ dúró, ẹ dúró.
Torí 5-1 là ń gbá lọ́wọ́.
Ẹ dákun, ẹ dúró, ẹ dákun, ẹ dúró.
ọdún 5 ló fi pa
Ẹ ṣe kúkú ẹ, mo fẹ́ kẹ́ ẹ change orin yẹn. Ọ̀nà ibi tẹ́ ẹ ń lọ yẹ, egungun, be careful, na express you dey go ni. Ẹ bá ń change orin yẹn sí mọ́mí òó àpẹ́láyé.
Ìyá lólu gbọ́wọ́ mi tó tọ́jú mi ní kékeré, ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi.
Àní mọ́mí ò wá. Ẹ ń rọjú mọ́
Ìyá kú iṣẹ́ mi.
Àní ẹ̀dùn lọ́lí màmá ọ̀pọ̀ yín.
Wọ́n pọ̀n wá báyìí ni o.
Ah, wọ́n pọ̀n wá ní.
Bàbá ìjábọ̀
Ẹ tó Aláàjì, wọ́n pọ̀n wá.
Ṣé wọ́n pọ̀n wá?
Ṣé wọ́n pọ̀n wá?
Ọ̀dà, wọ́n pọ̀ yín, wọ́n pọ̀ yín, wọ́n pọ̀ yín, wọ́n pọ̀ yín.
Tẹ́ bá ti mọ̀ pé wọ́n pọ̀n wá.
Àwa kì í lọ lè pèsè pẹ̀lú
Màmá tẹríba mọ́lẹ̀.
Àní ẹ change orin sí mọ́mí òó àpẹ́láyé.
Ó dà. Mọ́mí o, wá pẹ́ láyé.
Eléyìí tẹ́ ń kọ yìí.
Mọ́mí o.
Èrè kí ni? Ah, èwo ni èrè?
Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀.
Àfọlójú àfọlójú.
Kò sẹ́nu tírélà
Akutu ẹ̀.
Ẹ wá sọ, ẹ fẹnu ara yín sọ pé orin tẹ́ ẹ kọ yìí, mọ́mí òó, gbogbo àwọn ìyá wa nìyẹn.
Gbogbo àwọn ìyá wa ní.
Gbogbo àwọn màmá ni àdá.
Gbogbo àwọn ìyá ni. Gbogbo àwọn ìyá wa pátápátá ni.
So bàbá, èmi nìkan ni kí n kọrin fún bàbá.
Ẹ̀yin nìkan ẹ kọrin fún.
Wọ́n support oyin ẹ̀kọ́.
Ẹ kọrin fún bàbá.
Daddy náà pẹ́ láyé.
Àfẹ́ pé wọn ò lè pẹ́.
Àwọn kẹ́pẹ́ náà ní kókó.
Ẹ compose orí fún wọn.
Ẹ̀yin gbà bá lórí ètò lọ́la.
Ẹ jẹ́ kí àwọn èèyàn.
Káàkiri gbogbo àwọn tó ti wọlé sí orí ìlà, ètè ní ìtún ó tún gẹ́tà síbi.
Ẹ wò ó.
Akí Alájà Fatima Raji pé wọ́n káàbọ̀ sí
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ wá.
Wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Adẹ kí Mr Ṣẹ́gun láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
Pé wọ́n káàbọ̀. Grandma Ọláníyàn láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Alájà Bùnmi àti ìyá àwọn boys, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Mr Kọ́láwọlé Shitu láti United Kingdom, a kí wọn. Evangelist Stephen láti UK, Mrs Títílayọ̀ tí látàkùrẹ́.
Látàkùrẹ́, ẹ káàbọ̀.
Alhaji Tajudeen Adio tọ́jẹ́pọ̀n nìkan ni wọ́n support mi.
Support yín.
Ẹ káàbọ̀ dáadáa.
Torí pé
Ṣètìrí pé tún ti ń defamation kan tún nìyẹn lọ́tọ̀. Ṣé káwọn ìyá má dé dáadáa?
Tààrà tún ti fẹ́
Ẹ kí wọ́n dáadáa.
Ẹ kí wọ́n dáadáa.
Dárúkọ wọn ni o.
Nígbà tó ìyá náà support mi wá ní gbé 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 kiri ẹ bàbá ló bàbá ló kí ni bàbá ló sá support mi.
Ó dáa, mí ní sọ̀rọ̀.
Bákan náà, kí ambassador láti South Africa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Seun látàgége.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀. Mrs Suzanne Ogunaike láti California.
A kí wọn A kí wọn pé wọ́n support wa dáadáa.
Mọ́rẹ̀mí Àjànsóró.
Striker.
Àṣẹ ti rí pé ìyálọ́jà QH Radio, Mrs Taiwo láti Republic of Ireland.
Bẹ́ẹ̀ni.
Ireland.
Wọ́n ti ní bàbá o, bàbá o, bàbá, Olúwa dá bàbá sí fún wa.
Bàbá sí fún wa.
Ẹ rí i pé mọ̀mọ́ ló padà kọrin bàbá.
Ẹ Kí ló dé tẹ̀yìn ò ṣe kọ́ fún wọn?
Akí Mrs. Mo ti ní wá pẹ́ láyé. Èmi wá pẹ́ láyé lẹ́yìn náà.
Àwa kò sọ pé kọ́ máa pẹ́, kọ́ pẹ́ dáadáa.
Pẹ́ dáadáa.
Akí Mrs Taiwo, ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mọ́rẹ̀mí Àjànsòrò, mọ̀mọ́ Èkìtì tó jẹ́ pé bí wọ́n ṣe jẹ́ ọmọ Èkìtì tó, àwa là ń padà kọ́ wọn lẹ́kìtì.
Top striker. Bẹ́ẹ̀ni.
Akí wọn pé mọ̀mọ́ káàbọ̀.
Ẹ̀tọ́ aláìkẹ́ wọn wájà.
Ambassador májì ó bàjẹ́.
Agbọ̀rọ̀ dùn màmí.
Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí wọn o. Ẹ káàbọ̀ mà.
Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Mrs Ọlábímpé, Mrs Abibat, Senior Advocate of QH, akọ̀wé àgbà.
A kí wọn káàbọ̀.
Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Akínyìn Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, Mrs Sofiat, Mrs Fúnmiláyọ̀ àti màmá wa Mrs Margaret Agboola láti UK. Akínyìn pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
Bẹ́ẹ̀ni.
Mr Moses D1 láti France, Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, akínyìn pé káàbọ̀. Akí Mrs Adébùkọ́lá láti Canada àti kí wọn Alhaja Daudu ìyá àdínní, akí wọn Mrs Ọmọwá láti UK, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àdúgbò.
Ẹ̀gbọ́n àdúgbò, akí Mr Ayékòótọ́.
Mr.
Àwọn ẹ̀gbọ́n àdúgbò olójú banderu.
Sáwọn ọmọ ti dé láti
Gbọmọ mi Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Akí wọn káàbọ̀.
Akẹ́kọ̀ọ́ wọn káàbọ̀.
Ọ̀gá wa. Alhaji.
Ẹ ní pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ní pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, Alhaji.
Ẹ ti ṣàlàjì ṣàlàjì wa ni kí n fi dí kíní. Tó ẹ̀yin olólùfẹ́ wa, níta gbé wa, wọ́n ní tá à ń sọ ó dùn, àwa gbọ́dọ̀ gbàgbé nígbà tá a ti kí gbogbo èèyàn tán.
Bẹ́ẹ̀ni.
Ṣé bá a ti kí gbogbo èèyàn tán báyìí?
Bẹ́ẹ̀ni.
Ká lọ kí Lọ́lí Màmá.
Lọ́lí Màmá.
Akíyà ẹgbẹ́ wa.
Excellency.
Akí Lọ́lí Màmá, màmá olóyè rẹpẹtẹ, màmá tó jẹ́ pé àwọn ni Ọlọ́run gbé sí ipò ìyá ẹgbẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò dẹ̀ ní yọ wọ́n kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́, adúpẹ́pẹ́ òkun lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹja sáré gbọ́ kó lówó kó tó di pé bóyá máa tẹ̀wájú.
Ọ̀tọ̀ ní.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó ká ṣe pápápá.
Ìyàwó bàbá sọ̀nà.
Ǹjẹ́ wọ́n níbi tí ọ̀rọ̀ Wùmí ẹ̀ẹ́dì pa àti sọ kínní kan pé títí tí ọ̀rọ̀ justice for Mohbad tí yóò fi kásẹ̀ ńlẹ̀, a máa máa ti bọnú ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a wá sórí ètò ní ètò alákọ̀ọ́kọ́, ẹ̀rí pé ètò tá a gbé wá kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n láti lè jẹ́ káwọn èèyàn wá mọ̀ pé kò ń ṣe pé bóyá à ń bínú kí Mohbad kó mọ̀ rí ìdájọ́ òdodo ni a ṣe fẹ́ kán mọ̀ pé a máa ṣe lẹ́gbẹ́ kan, a máa ti bọnú ara wọn.
kó mọ̀ rí Bẹ́ẹ̀ni.
Tá a bá ti ṣe léyìí díẹ̀, a tún mú mi náà wá díẹ̀.
Ta fẹ́ kó yá àwọn èèyàn nìyẹn. Tọ́lá ẹni mẹ́tò máa rò pé ah, wọ́n ti gbé lẹ̀, wọ́n ti ẹ̀fẹ́ kó rí justice. Yàtọ̀ sí bí àwọn family ẹ̀ ṣe ń ṣe. Nítorí wu àwa ni pé kí ìdájọ́ òdodo tàbá dẹ̀ ń sọ̀rọ̀, ìdájọ́ kò ní í ṣe pẹ̀lú àwọn family ẹ̀. Ìdájọ́ fọmọ tó kú ni, kò ń ṣe ìdájọ́ fún family Mohbad.
Family.
Now, ọ̀rọ̀ DNA níbi tí wọ́n bá dé tí ó dé dúró ń sìn, ṣé níbi tọ́rọ̀ DNA tó dé dúró ń sìn, ìjà sì lè sọ pé DNA is a must? Ṣé ó sì yẹ kí àwọn bàbá kan dúró pa pé DNA gbọ́dọ̀ wáyé, àbí kò ní ìdí mọ́? Ìjà lè sọ pé Wùmí kó má fọkàn sí pé DNA ti lọ, ó gbọ́dọ̀ ṣe, torí Wùmí ṣe tiẹ̀, àwọn bàbá náà ṣe tiẹ̀ báyìí. Ṣá lè sọ pé bọ́n bàbá ṣiṣẹ́ ń béèrè DNA, kán sì dúró sórí pé àláwọn fẹ́ máa béèrè ẹ̀? Tí ò bá ṣe DNA, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ǹjẹ́ bí Wùmí ṣe wà bẹ́ẹ̀ yẹn tó ń gbé ọmọ ẹ̀ káàkiri, tí ò bá ṣe DNA rárá, ṣó burú àbùkù díẹ̀ káàtó? Ẹ já lọ sórí ọ̀rọ̀ DNA ayé gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí. Ìbéèrè tẹ ẹ mú wá yìí, ìbéèrè ńlá ni. Ìdí tí mo ṣe sọ wípé ìbéèrè ńlá ni ni wípé
Alájà ní máa ṣàwọn akínyìn o.
Ẹ káàbọ̀ mọ́.
Ìbéèrè tẹ ẹ béèrè yìí, ǹjẹ́ ṣé ẹni tó jẹ́ bàbá olóògbé gan, ṣáwọn kan tiẹ̀ ní àkókò, ṣáwọn kan tiẹ̀ jókòó rò wípé DNA ọmọ àbí kò ṣe DNA ọmọ, ṣó yẹ káwọn tiẹ̀ ṣe àbí káwọn ọmọ ṣe wọn?
Torí ṣe ìpá àwọn tẹnumọ́ DNA ìgbà kan. Wọ́n sọ débi pé Wọ́n sọ débi pé tí DNA result bá jáde, làwọn máa sọ ẹni tó pa Mohbad.
Ìgbà kan náà tẹnumọ́ DNA o. jáde, àwọn ò tó pa ọmọ. Ṣùgbọ́n lọ́wọ́ àsìkò yìí, bàbá Mohbad gan ò tẹnumọ́rọ̀ DNA àbí kò ṣe DNA mọ́. Bàbá Mohbad gan ò wá ikú tó pa ọmọ mọ́ nísìn, àfi táwa fẹ́ parọ́ tara wa jẹ́ lókù. Bàbá ò wá justice fún Mohbad mọ́. Bàbá ò dẹ̀ wá, wọn wá DNA kankan fún ọmọ mọ́ pé bóyá ọmọ alọ́ba ni àbí kí èso ọmọ alọ́ba, torí pé àwọn ẹsẹ̀ tó yẹ kí bàbá gbé, àwọn ò rí pé wọ́n ń gbé. Nígbà tí wọ́n lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ wípé àwọn máa gbé gbogbo nǹkan tí ó bá yẹ kí wọ́n ṣe, á padà ráwọn bàbá Mohbad ń bẹ̀ mọ́. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe gbé níbẹ̀rẹ̀ gbà yẹn pé DNA, àwọn fẹ́ ṣe DNA, kí Wùmí ṣe DNA, ká ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn ní ìsinmi, bóyá wọn bá ti rí DNA yẹn ṣe. Ṣùgbọ́n wọ́n ní bónígbà bá ṣe pé gbẹ́ làwọn bá pè é. Báwa ṣe rí ọ̀rọ̀ bó ṣe ń lọ, Wùmí gan tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ lé pé kó wá ṣe DNA, ó wá dàbí pé ọkàn Wùmí gan balẹ̀. Tó wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lẹ́ ń tẹ̀lé ni. Bàbá Mohbad fìgbà kan sọ wípé tí Wùmí bá ti ṣe DNA, àwọn máa sọ ẹni tó pa ọmọ àwọn.
Ó tọrọ.
Ó ṣe wá jẹ́ pé tí Wùmí bá ṣe DNA kó tó di pé máa sọ ẹni tó pa ọmọ yín, níwọ̀n ìgbà tẹ́ bá ti mọ ẹni tó pa ọmọ yín, tẹ́ ẹ dẹ̀ rí àrídájú pé ẹni báyìí ló pa ọmọ yín, kí ló dé tí ẹ sọ jáde látìgbà tó ọmọ ti kú? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti ń sùn lọ ọdún 2 báyìí. Ní ìsìn tí bá ṣe pé wọ́n agbọ́rọ̀ ẹ̀ jáde pé ọ̀rọ̀ DNA ọ̀nà DNA, kò tí ẹsẹ̀ tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ DNA mọ́ títí di àkókò yìí. Wùmí náà ò fìgbà kan jáde mọ́ wípé dandan fẹ́ ṣe DNA o. Bàbá náà ò jáde mọ́ pé kó ṣe DNA. Bóyá ó ní nǹkan tí bàbá rí, bóyá ó ní àrídájú tí bàbá ní lọ́wọ́ pé Mohbad kọ́ ló ní ọmọ, tí bàbá fi dúró lórí pé táwọn bá ṣe DNA làwọn tó máa sọ ẹni tó pa ọmọ àwọn. Ṣùgbọ́n títí di àkókò yìí, nígbà tí àwọn ìdílé alọ́bagun ò bá jáde pé àwọn fẹ́ ṣe DNA ọmọ sẹ́ẹ̀, kí wá ló wá Kan àwa tí à ń support justice pé dandan Wùmí gbọ́dọ̀ ṣe DNA. Bí ọ̀rọ̀ tán máa ń sọ wípé olókùú lóhùn òṣòkù, abániṣẹ́ lóhùn pa màálù, ewu ń tálá ewu ní tí abániṣẹ́ nígbà tó olókùú lóhùn ti postpone òkú òun títẹ́ wáyé dandan ẹ̀yin fẹ́ pa màálù.
Olówó.
So bó ṣe rí nìyẹn. Nígbà táwọn ìdílé ọlọ́bagun ò jáde mọ́ wípé kí Wùmí ṣe DNA káwọn wọn bóyá ọmọ alọ́ba ni àbí bẹ́ẹ̀ kọ́, ṣé àwa tá à ń seek for justice wà lára máa jáde pé Wùmí gbọ́dọ̀ ṣe DNA nígbà tí bàbá tó lọ́mọ gan ò jáde, bàbá tó bí Mohbad gan ò jáde, bàbá gan ti move on? Nínú program tá a ṣe lánàá, ṣó yẹ kí bàbá máa celebrate birthday? Kí ní ìdùnnú bàbá Mohbad tán celebrate birthday? Torí ní program àná mo sọ̀rọ̀ kan wípé ọ̀tọ̀ lẹ́sìn, bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ làṣà. Nínú àṣà ilẹ̀ Yorùbá, ọmọ ń bẹ ní mọ́ṣúárì, wọn àti ìsìn òkú ọ̀fọ̀ ni Yorùbá máa ń pè é. Nítorí wọ́n dẹ̀ ń pè ní òkú ọ̀fọ̀, òkú ìbànújẹ́ ni. Ọmọ sì wà ní mọ́ṣúárì tí wọ́n àti ìsìn. Ìyá ṣe birthday ní last year, ìyá gbàjọ́ lùlù nígbà tó mọ́ wà mọ́ṣúárì, abẹnú àtẹlùyà. Bẹ́ẹ̀ náà ni bàbá náà tún ṣe birthday, bàbá ṣe photoshoot, bàbá post oríṣiríṣi picture. Bàbá kan tó lọ sórí TikTok rẹ̀, wọ́n tún ń dúpẹ́, wọ́n tún ń kọrin. Kí ni ìdúpẹ́ tí wọ́n ń dún? Ṣé pé àwọn wà láyé? Ní àṣà alẹ́ Yorùbá, ohun tí bàbá Mohbad ṣe ó kù díẹ̀ káàtó. Yorùbá máa ń sọ pé ẹni tó lójú lójú ń tì. Tí bàbá Mohbad bá jókòó tí ọkùnrin ìjókòó tí ọkùnrin jókòó tí wọ́n ń ronú bí ọkùnrin ṣe ń ronú, wọn à ní káṣọ sọ́rùn lọ́jọ́ birthday wọn nípa wọn ń ṣe birthday nígbà tí ọmọ tó wà ní mọ́ṣúárì. Ìbá àwọn group kan ní last year, wọ́n làwọn fẹ́ celebrate one year Mohbad. Bàbá ní ká má ṣe pé fẹ́ fi òkú àwọn ọmọ pawó ni, ṣùgbọ́n ọmọ tí wọ́n àti ìsìn ẹ̀yìn jáde ẹ̀ ń ṣe birthday. Kí ni ìdùnnú bàbá Mohbad pé wọ́n ṣe birthday? Kí ni ìdùnnú ìyá Mohbad last year pé wọ́n ṣe birthday? Tábà tẹ̀ pé ìyá Mohbad tiẹ̀ sọ tí ò bá tẹ̀ sọ pé òun wá justice bọ̀, kí ni ìdùnnú wọn? Ẹ wá justice, ẹ wá justice. Ọmọ tó tinú ara yín jáde ni. Ó ti ṣó wípé irúwà tí ìyá Mohbad ní náà bàbá Mohbad ní, ìwà kan náà ni wọ́n ní, wọ́n níwà bí amọ́ lára. Ẹ jẹ́ ká gbàgbé pé bí bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀ tẹ́ fi ìwà abiyamọ bẹ̀rẹ̀, ṣùgbọ́n along the line wọ́n ti sọ ìwà abiyamọ nù, wọ́n sọ ìwà òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé dání, wọ́n sọnù látàrí àfẹ́ ayé. Orí tí Mohbad kọ pé ọmọ pásọ̀ ti wọnú ayé, ọmọ pásọ̀ nìkan kọ́ ló wọnú ayé, bàbá gan ti wọnú ayé báyìí. Torí ṣe tí bàbá ń ṣe, ìgbẹ́ tí bàbá ń gbé, bàbá ò gbégbé ayé òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n tá a mọ̀ wọ́n sí tẹ́lẹ̀ mọ́. Tó bá jẹ́ pé àwọn kan ló ń pàrọwà fún wọn pé ọmọ tó kú mọ̀ tí kú ẹ̀ gbélé ayé yín, àwọn tó ń pàrọwà fún wọn, èèyàn bíi tiwọn ni wọ́n ń ṣàbíamọ́. Bẹ́ẹ̀ náà àwọn tó post bàbá lórí social media lánàá, wọn kì í ṣàbíamọ́ gidi. Kán fi lọ́ra wọn pé tó bá jọ́ ọmọ wọn ló wà ní mọ́ṣúárì, ǹjẹ́ ṣé wọ́n máa ṣe bẹ́ẹ̀ dè? Ṣé wọ́n máa dunnú? Ǹjẹ́ ṣé wọ́n máa dunnú? Ǹjẹ́ ṣé tó ń ṣe bẹ́ẹ̀ dè tó ń dunnú lánàá, ṣé o ní ó jáde lónìí pé òun fẹ́ òun wá DNA ọmọ? Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Tó bá ti wá padà tó wá jáde gan lónìí pé ẹ̀wù gbọ́dọ̀ lọ ṣe DNA, àwọn ọlọ́pọlọ pípé ò ní dá wọn lóhùn, nítorí pé wọ́n ti kúrò lójú ọ̀nà justice for Mohbad, wọ́n ti kúrò lójú ọ̀nà ẹ̀. Ìjọ òun bàbá jáde kàn lórí ọ̀rọ̀ justice for Mohbad? Níta rẹ̀ ń sọ lánàá, kọ́lọ́mọ̀jẹ̀ kó padà kó ṣe wípé Lagos State Government, kọ́lọ́mọ̀jẹ̀ kó padà jáde láti sanction yín pé ẹ lọ sin òkú ọmọ yín with immediate effect, wípé ẹ fi òkú ọmọ yín ẹ fi ń dá wàhálà lẹ̀ lórí social media. Tó bá dẹ̀ fi di bẹ́ẹ̀, á jẹ́ pé ìtìjú ní fún ìdílé Alọ́ba. So àwọn ará nìkan kan ní ìdílé Alọ́ba láti pé bàbá Mohbad jókòó pé ohun tẹ́ ń ṣe yókù díẹ̀ káàtó, bóyá wọ́n dẹ̀ ń sọ fún wọn, bóyá wọn ni wọ́n gbọ́. Òkú Mohbad sì wà ní mọ́ṣúárì tó lie down síbẹ̀.
Ẹ̀gbọ́n Mohbad ń gbélé ayé, ó ń gbélé ayé tiẹ̀ nínú Èkó yẹn náà ni. Bẹ́ẹ̀ náà làdúrà tí ẹ̀gbọ́n ẹ̀ kú lójú ẹ̀ tí ò sọ nǹkan kan di sí i, òun náà ń gbé bẹ́ẹ̀. Bàbá Mohbad náà ń gbénú Èkó, bẹ́ẹ̀ náà níyà Mohbad ń gbé bẹ́ẹ̀. Òkú ọmọ sì ṣì wà ní mọ́ṣúárì tó ń sùn tó ń jí. Bóyá sọ wípé àwọn kankan wà tí ò kí ń ṣẹlẹ̀ ní àṣàlẹ̀ Yorùbá tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ ní àwọn bàbá Mohbad, ó ń ṣẹlẹ̀ nínú ìdílé wọn. Ọlọ́mọ jẹ́ kéèyàn ṣíyàn ní ìdílé burúkú. Ọlọ́mọ jẹ́ kéèyàn ṣíyàn ní ìdílé burúkú. Ìdílé burúkú ní ìdílé bàbá Mohbad. Kásò tó rọ̀ wọn wùwà bí ọmọ Yorùbá gidi ṣe ń wùwà. Ṣé dùnú wọn ni pé kọ́mọ kú ni? Míwàá ẹ̀yin lè dẹ̀ lámẹ́ǹtì pé ẹ̀yin lè tọ́jú ọmọ ìdàgbà, ẹ ṣe gbá, ẹ ṣàwọ̀, ẹ gbá lóun lórí ẹ, ẹ gbowó gbọ́mọlé láńtà yóò tọ́jú ẹ. Ṣé tó bá jòkó àtúrò ẹ̀yin lè tọ́jú ọmọ ẹ tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ ọmọ ẹ, ṣérùwà tó yẹ kẹ́ ẹ mọ̀ wò ní ọmọ tí wọ́n ti sìn? Á ní kẹ́ ẹ mọ̀ move on, ṣùgbọ́n ẹ lè máa fọmọ sí mọ́ṣúárì kẹ́ ẹ mọ̀ jayé kiri. Ó kú díẹ̀ káàtó. Òkú ọmọ òsì lè mọ láìdá ní mọ́ṣúárì. Ìjẹ́bi tó kú ọmọ gan wà gan, ẹ tẹ̀ bóyá pé wọ́n ti gẹra rẹ̀ tán. Kí ló dé tí ẹ̀jẹ̀ kan sí òkun ọmọ kẹ́ bá máa wá justice yín lọ? Torí kò bójú mi kókó ọmọ wà ní mọ́ṣúárì kẹ́ ẹ máa sọ pé ẹ̀ ń sùn, ẹ̀ ń jí, ẹ̀ ń jáde, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń lòde. Bí a ṣe ń lòde náà, bàbá ń lòde, àdúrà ń lòde. Edis award tí wọ́n ṣe nígbà tí wọ́n sọ pé kí wọ́n dìde ìṣẹ́jú kan fún ìrántí Mohbad, àdúrà ò dìde. Ìwọ́dẹ̀ sọ pé ó fẹ́ tí kò wá níbi tí Mohbad ti dúró. O ò lè rógo Mohbad lò. Àtìgbà tó ti pa Mohbad, ògo ẹ̀ ti tẹ̀lé lọ. Èèyàn kì í lo ògo lógo. Ọmọ aráyé lè pa ògo èèyàn mọ́ èèyàn lára, ṣùgbọ́n wọn lè lo ògo èèyàn. Ògo tó lọ ń dá mọ́ èèyàn, ọmọ aráyé lè gbà kí wọ́n lò ó. Wọ́n lè pa ògo ni, ṣùgbọ́n wọn lè lò ó. Ó dàbí Mohbad ni wọ́n pa ni, wọ́n pa tó pẹ̀lú ògo ẹ̀ ni. Ẹnìkan lọ sọ pé nígbà táwọn ti pẹ́, ọ̀yà jẹ́ lọ mógùn ẹ̀ ká máa lògo ẹ̀ lọ. Nígbà tí Síkírù Àyìndé Barrister kú, bàbá kú pẹ̀lú ògo wọn, wọ́n gbórin lọ ni. Àwọn lè sọ pé ẹ bàbá tí kò tẹ ẹlòmíì ti ń kọrin tó dàbí tó ju tiwọn lọ. Irọ́ ni, bó ṣe ṣẹlẹ̀ gan nìyẹn. Èyí tó ṣẹlẹ̀ ni pé wọ́n pa Mohbad ni wọ́n pa tògòtògò ẹ̀, wọ́n à lè rógo ẹ̀ ló tọ́ kí bàbá ló fún lógo, bàbá lẹ́bùn tiẹ̀, ìyá lẹ́bùn tiẹ̀.
Bẹ́ẹ̀ ẹ ṣe rí, ọ̀rọ̀ tèmi kò pọ̀ rárá. Ó dẹ̀ jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ tèmi dẹ̀ máa sọ òun ni wípé Ẹ ìdí tèmi fi ni pé kò pọ̀.
Yóò pọ̀ o. Yóò pọ̀.
Kò pọ̀ for now.
Ọ̀dà.
Ìdí tèmi fi sọ wípé bóyá ó máa kò pọ̀ ni wípé ọ̀nà tí mo máa gbé gbà, 50-50 lèmi máa gbé sí. 50-50 tèmi dẹ̀ fẹ́ gbé sí ni wípé ọ̀rọ̀ Wùnmí pé bóyá kó move on lórí ọ̀rọ̀ DNA yìí, àwọn ò lè sọ nǹkan kan pé bóyá kó move on àbí kó má move on.
Ìyẹn mu Wùmí.
Wùnmí ni wípé ọwọ́ bàbá ni gbogbo ẹ̀ wà.
Wùmí ti move on tipẹ́tipẹ́.
Ẹ máa gbọ́, mo mọ̀ pé ó ti move on, ó dẹ̀ ti ń ṣayé ẹ̀, but ọ̀rọ̀ tó wà lẹ́ǹsìn ni wípé àwa aráalé ká lè make our mind wa up lórí ẹ̀ ni mo lè sọ wípé bóyá kó move on àbí kó má move on. Òun ni wípé ọ̀rọ̀ títí àwọn
Ẹ yọ ẹ̀fọ́ yẹn sílẹ̀ lẹ̀, ẹ yọ ilé sílẹ̀ lẹ̀, ẹ yọ sílẹ̀ lẹ̀.
Ọ̀rọ̀ tàwọn alọ́ba ni wípé bàbá wọ́n ti jẹ́ ká mọ ibi táwọn fọ́ sí. Ẹni tó bá ní òun mọ ibi tí bàbá fọ́ sí, á jẹ́ pé kò follow bọ́rọ̀ ẹ̀ ṣe Kò mọ bọ́rọ̀ ṣe ń lọ.
Kò bọ́lọ̀ ṣe lọ. Àbò fọ́lọ́ kan máa ṣe bó ṣe ń ṣe ni.
Whatever tó bá jẹ́, èmi ò fẹ́ sọ̀rọ̀ bàbá much, torí bàbá sọ náà, ó tún máa di wípé bóyá ń sọ̀rọ̀ sí bàbá àbí wọn ò sọ̀rọ̀ sí bàbá.
Àwọn ò dẹ̀ sọ̀rọ̀ sí bàbá gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ. Òótọ́ ọ̀rọ̀ la wà ń bí tá à ń sọ. Àmọ́ kò wá sí bá a ṣe lè sọ̀rọ̀ yẹn, a máa sọ̀rọ̀ bàbá ṣáá ni.
Ìbá wọn náà lọ.
Lórí issue tó wà ńlẹ̀ yìí, lọ́dọ̀ tèmi, bàbá ti fi ọ̀rọ̀ DNA falẹ̀.
Tipẹ́tipẹ́.
Tipẹ́tipẹ́. Wọ́n ti wá fi falẹ̀ débi wípé wọ́n ti jẹ́ ká rí wípé DNA ò necessary mọ́ báyìí. Bó ṣe rí lọ́kàn tèmi lèmi ṣe ń sọ.
Ìyẹn nínú ìṣe bàbá.
Nínú ìṣe bàbá, because ọgbà tí a ṣe toxicology àbí gbogbo ẹ̀, instantly wọ́n lè fight fún pé àwọn fẹ́ DNA náà kó papọ̀.
Ẹ má jàgbá ẹ̀kọ́ wọn lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Wọ́n lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lóòótọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rẹ̀ ló ń fẹ́ gbé gbogbo ẹ̀, but bọ́rọ̀ yẹn ṣe lọ, ó ti fi hàn wípé bàbá ò fẹ́ kó ṣe DNA. Bàbá ò fẹ́ kó ṣe DNA because at the end of the day, à ń jà fún justice for Mohbad. A ti kúrò lórí ẹ̀tàn, ọ̀rọ̀ DNA wọlé, DNA or no DNA, ṣẹ́rí gbogbo kíní yóò simple lọ́dọ̀ tèmi, àmọ́ àwọn ló mú le.
Bàbá ló mú le.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa a máa ń ṣe nǹkan lẹ́sẹẹsẹ ni. Lóòótọ́, àwọn ẹni tí ó pa Mohbad, à ń wá ikú, à ń wá bí ó ṣe ṣẹlẹ̀.
Bó ṣe ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Ikú tó pa Mohbad gangan ni gbogbo wa ń wá. Ọ̀rọ̀ DNA dẹ̀ ti jáde. DNA ló simple jù láàrin gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Nígbà tọ́rọ̀ DNA ti jẹyọ, energy tí bàbá fi pull ń gbà yẹn, ká ní pé wọ́n pull ẹ̀ lọ ni tí wọ́n dẹ̀ accept. Ìgbà tó tó stage kan, Wùnmí náà ti gbà láti ṣe. Ó ní ọwọ́ bàbá ọkọ òun ló kù sí. Bàbá náà dẹ̀ jáde, wọ́n dẹ̀ sọ pé àwọn làwọn dìlé lóòótọ́. Ẹni tó bá lóun ò mọ̀ àbí òun ò gbọ́ sí gbà yẹn, kó jáde kó wá sọ. Bàbá náà ẹ àwọn làwọn dìlé ẹ̀.
Délé.
Wọ́n sọ ń bíbáyìí lórí seat tí mo wà yìí náà.
Bàbá ló dẹ̀ gbé ẹnájì jáde láti bẹ̀rẹ̀ pé òun gbọ́dọ̀ ṣe DNA, tó wá dẹ̀ ṣe DNA, àwọn máa sọ ọmọ àwọn.
Láti bẹ̀rẹ̀. Àwọn máa sọ tó pa Àmọ́ ìgbà tó dẹ̀ ti sọ pé àwọn làwọn dìlé ẹ̀, báwọn ń wo àwọn ọmọ nǹkan táwọn ń ṣe, who am I?
Láti sọ pé kí lè ń ṣe.
So definitely wọ́n sì mọ nǹkan tó ń ṣe dì sí. So lọ́dọ̀ tèmi pé bóyá ká gbà ká yọkàn kúrò lórí DNA, ẹ jẹ́ ká yọkàn kúrò lórí ẹ̀ pátápátá. It's their own family, family wọn nẹ, family wọn ni. Èmi nísìn lórí issue DNA yìí, lórí issue mi wàá mọ issue mi o.
Ṣé ìyẹn ni pé káwa tá à ń seek for justice kájọ kan kúrò lórí DNA pátápátá.
DNA. Ẹ ibi tí mo ń lọ gangan náà nìyẹn pé èmi o, lọ́kàn tèmi o, èmi mo lè take time ara mi gan, mo lè take energy mi fi support Wùnmí
báyìí.
Báyìí lórí DNA.
Ẹ ṣe àwọ̀.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ó ti jẹ́ ká mọ̀ wípé òun ò sá lọ́jọ́kọjọ́. Bóyá wọ́n fẹ́ mọ òkodoro ọ̀rọ̀ ni o, bóyá wọ́n sì ń wò, wọ́n ń contemplate bóyá ọmọ alọ́ba ni àbọ̀ ọmọ alọ́ba kọ́. Balógun lèmi ń jẹ́ o.
Ǹjẹ́ mi pé ní tẹ́ ẹ sọ ní ìsìn òkú díẹ̀ káàtó pé lórí àga náà ni bàbá Mohbad ti sọ.
Ibi tó ti sọ̀rọ̀ ni mo jókòó sí.
wípé Lóòótọ́ ni.
Àwọn làwọn ń dìlé ẹ̀.
Delay.
Àwọn dẹ̀ ń wo nǹkan kan ni, wọ́n dẹ̀ sì ń wò dì sí i náà ni. So who am I? Balógun lèmi ń jẹ́. Mi ìlọ́mọ kankan tèmi fẹ́ wà ṣúọ̀ pé bóyá ìdílé tèmi ni. Tí bàbá bá ṣe ń wò wípé bóyá.
Torí DNA ló simple jù bẹ́ẹ̀ ṣe sọ, ló easy jù.
Ló easy jù.
Làwọn ń fa láti last year.
Ayé, ṣé a máa sọ pé ọmọ yóò jáde ni?
Tí ó bá nídìí obìnrin ẹ̀ jẹ́ kó mú tó tọ́.
Ṣé a máa ní ọmọ yóò jáde ni? Kí ló nídìí fún DNA? Kí ló nídìí? Àwọn nǹkan tó nídìí simple. Ẹ gbàgbé, mi ìfẹ́ mọ iye security tó wà ní sẹ́rí kí wọ́n háyà sójà, mobile police, àwọn tó ń lọ nínú Sambisa.
Ẹja tiẹ̀ ẹ mọ̀ tiẹ̀ mọ́rọ̀ lọ bẹ̀.
Irọ́, mo kàn ń sọ ni pé kó máa fi guide.
Ṣé Wùmí jọmọ gómìnà ni?
Tí mo ṣe ẹ tí ibi tí mo mọ̀rọ̀ lọ nìyẹn pé àwọn tó ń ṣọ́ tó ń wọnú Sambisa, sójà, mobile police, Àmọ̀tẹ́kùn, Civil defence kó máa fi ṣọ́ Liam. Tó bá fẹ́ DNA léni léni, wọ́n á rí ṣe. Kíni nǹkan tó wà ń bẹ̀ tí ò ti bẹ̀ kúrò, wọ́n á ṣe tí ò dẹ̀ ní tí ò ní kọ́lọ́fì kankan nínú.
Ẹ̀rí bọ́ksà tó wá jà ní Ghana lẹ́yìn oṣù tó kọjá.
Lóṣù ní gẹ́gẹ́ 2 months ago.
Ṣé 2 months ago ni?
Ó ti pé 2 months nísìn.
Ìjọ tó kú, ọjọ́ kejì, wọ́n ní kán lọ ṣe test.
Autopsy.
Autopsy, wọ́n fẹ́ mọ̀ tó pa.
Tó pa.
Wọ́n ṣe Instantly, kò tọ́ sẹ́ẹ̀kan wọ́n ti mú result jáde padà sí Nàìjíríà pé result rèé.
Instantly. Kò Result rèé, because àwọn Nàìjíríà ti ń sọ pé wọ́n náà Nàìjíríà lóòótọ́ ìyẹn náà, mo mọ̀ pé rọ́ ni. Èmi náà dẹ̀ dá sí ètò wọn ní orí TV tí mo ti wò ẹ. Àwọn Nàìjíríà ti ń lérí sáwọn wípé tí any athletes àwọn bá wọ Nàìjíríà, wípé wọ́n máa lù wọ́n pa ni, wọ́n máa ṣe kíní kan. Mo ní èmi sọ fún wọn, mo ní èmi sọ, mo pè sórí program wọn, mo ní irọ́ ni.
Bọ́pọ̀lọ́ wọn ṣe rí nìyẹn.
Mo ní gbogbo ohun tó ń sọ yẹn is fabricated lies.
Nàìjíríà ò ti ráyè.
Mo ní apart from wípé team tí group tí ẹni ìgan ti jáde, mo fẹ́ lè sọ fún yín pé 99.9% Nigerians ò mọ̀ pé boxer kan kú.
Wọ́n tẹ̀lé pé bọ́ksà kan kú, bẹ́ẹ̀rù ṣe pò.
Bẹ́ẹ̀rù ṣe pọ̀ because kálukú
Kálukú létí ẹ ní.
tó lé tiẹ̀ ní tiẹ̀ náà lòun náà wá lé ń bí báyìí náà. Wọ́n dẹ̀ sọ tó wà ń bẹ̀ kó tó dín pé ó kú.
Ọlọ́run
Wọ́n sọ tó wà ń bẹ̀ fún, ó dẹ̀ accept. Gbogbo tó pa wọ̀bọ̀ yẹn ò ju wípé cardiac arrest. Cardiac arrest kí dẹ̀ ló fà? Oúnjẹ landlord lówó ó yáwó wá sí Ghana ni. Ìjẹ́ ìyẹ̀kan lásán gan ò tí ì pààyàn.
Wọ́n dẹ̀ sọ fún pé kò fit láti jà.
Kò fit láti jà.
Ó wà overweight, kó padà lé.
Kó padà lé.
Ó padà lé, ló dé bọ́dà.
Ó dé bọ́dà, gbogbo ronú.
Wọ́n wá negotiate ìjà mi.
Ìjà mi gbé.
Ètí ó fi padà lọ lé báyẹn, ìjà kan sì wà tó lè sáré jà.
Tó lè sáré jà.
Ìjà ló padà lọ jà tó sọ di èrò sáré.
tó Ti kìíní.
Bọ́kí la fẹ́ fà jáde ni pé wọ́n tètè ṣe toxicology.
Wọ́n tó sì ṣe toxicology.
Wọ́n ṣe autopsy.
Wọ́n sọ autopsy, wọ́n dẹ̀ send ẹ̀ sí Nàìjíríà.
Under one week.
Meanwhile, health practitioner in Nàìjíríà náà dẹ̀ confirm ẹ̀ pé lóòótọ́ ló ní kinní lóòótọ́, but òun ò mọ̀ wípé ó ń lọ jà.
Kí ni ká sọ nípa Mohbad láti ọdún kan lọ sẹ́yìn?
Láti bí ọdún kan, ọdún 2.
Ó ti lọ pọ́dún 2 ní Yorùbá yọ pé tí ó bá ní obìnrin ìjẹ́kúmólú.
So lọ́dọ̀ tèmi, lọ́kàn tèmi, èmi support Wùmí.
Ẹ sọ̀rọ̀ Wùmí.
Tó bá tí wọn ò bá ṣe DNA, Wùmí ti move on tiẹ̀, kò kàn. So mi rò bóyá èèyàn kan lè drag Wùmí pé Wùmí ló fà.
Wùmí kọ́ ló mọ̀ padà lọ bá wọn pé ó yẹ ó já.
No now.
Wùmí ti jáde pé òun fẹ́ ṣe àwọn ni wọ́n ṣe tán.
Òun fẹ́ ṣe Àwọn ni wọ́n ṣe tán.
Nígbà tó dé bàbá náà fẹ́ lọ ara wọn sọ ipa wọn làwọn ò ṣe tán.
Làwọn ò tí ì ready. Àwọn fẹ́ mọ kú tó pa ọmọ àwọn ni, kò sí wàhálà. Ọjọ́ tó bá ti ready, tèmi bá ráyè, màá jẹ́ kó mọ̀. Bẹ́ẹ̀ mi náà bá ráyè as at that time, mi ni màá jẹ́ kó mọ̀ pé mi náà ráyè. So torí ọ̀rọ̀ yìí, tá bá wò dáadáa, tá bá ní ká jókòó, ká fojú sùnùkùn wò, bàbá gan fúnra ara wọn gan ti mọ̀ pé èmi máa sọ, èmi máa sọ. Bàbá gan mọ̀ pé bóyá Liam ọmọ wọn ni, ọmọ ọmọ wọn ni, because mi ò rò bóyá ó yẹ kó máa fi falẹ̀. Ìdí tí mo fi ń sọ báyìí ni pé kì í ṣe pé mi ò sọ pé mo ti kúrò nídìí justice for Mohbad o, káwọn èèyàn má ṣì mí gbọ́ o. Àmọ́ lórí ọ̀rọ̀ DNA yìí, ẹ jẹ́ àwa tá à ń jà fún justice for Mohbad, bóyá wọ́n ṣe o, bóyá wọ́n ṣe o, ẹ jẹ́ ká mọ̀ kọ̀kú omi ìyẹn ò kàn wá. Tiwa ní pé let's focus on the justice for Mohbad.
Ṣùgbọ́n tí màá bá béèrè ìbéèrè kan, téèyàn bá wo ìṣesí bàbá Mohbad, gbogbo accusation wọn lórí Wùmí, Wùmí, Wùmí nìkan ni. Ǹjẹ́ ṣé Wùmí nìkan ló wà nílé nígbà tí Mohbad kú ni? Àdúrà tó jọ ọmọ yín wà nílé o, Dàrúsà wà nílé. Bàbá ti fi gbàgbọ́ sọ́rí wípé tó bá jẹ́ ìyá àwọn gan ni, kí ọlọ́pàá gbé gbogbo wọn, kọ́lọ́pàá kó wọn.
Àti ẹ̀ lè gbà mí lè gbàgbé statement yẹn.
Ṣùgbọ́n bàbá ò fi wà yẹn ṣe.
Ẹ ṣe ayé bọ̀bọ̀ ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ sí mi ní Sunday lórí program mo àwọn ọ̀rọ̀ kan máa ń jẹyọ tó máa ń dàbí ìgbà tó yẹ pé bóyá àwa ń sọ̀rọ̀ story tiwa ní náà. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó máa ń fara pẹ́ra wọn.
Àwọn ọ̀rọ̀ tó máa fara pẹ́ra wọn.
Tó máa ń fara pẹ́ra wọn. Irú ọ̀rọ̀ yìí sì ó jọ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Sunday.
Àjọ Sunday.
Níjọ́ Sunday tó kọjá yìí.
Ta ló bí?
Tí mo ń play orin. Èèyàn kan bá mi nídìí èrò ìnáwó kan mo ń ṣe, mo ti ṣe sẹ́yìn. Èèyàn kan wá bá mi, ó yẹ kó mú òun fẹ́ Bob Marley kó ṣe kí. Nígbà tí mo wà ní tempo of 125, Tí wọ́n ní wọ́n fẹ́ jó Bob Marley.
Tó wà ní 90.
Bob Marley 170, 80 BPM of 80, èmi dẹ̀ wà 125. Mo wá ní pé kó ní sùúrù. Ah, I think you are a DJ, ó yẹ kó mọ bó ṣe lè twist ẹ̀ kó ah.
Mo mọ̀ náà, mo ṣe ní kò ní sùúrù.
Mo dẹ̀ ní ó easy láti fẹnu sọ, ó easy sórí bó bá bóyá wà yìí, ó lè fẹnu play ẹ̀.
Bí èrò ṣe pọ̀ tó yìí, ìwọ nìkan ló fẹ́ gbọ́ Bob Marley.
Ó lè fẹnu play ẹ̀ láàárín tó jẹ́ pé ó máa blend.
Ó lè fẹ́ lọ ṣe chukuchukuchuku.
Àmọ́ Àmọ́ jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kí n kú òun bíbà ẹ̀ kó wá bọ́ síbẹ̀ fúnra rẹ̀, wàá mọ̀ pé kò easy. Ó wá ń wò mí, "I think you know what you are saying." Mo ní, "No, you can't even teach me what I'm no what you are telling me is nonsense, but I just don't want to insult you because what will come out from my mouth, o ò ní believe ẹ̀." So lórí ti ọ̀rọ̀ bàbá, ká padà sórí ẹ̀, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé it's easier said than done. Òyìnbó tí mo lè fi qualify ẹ̀ nìyẹn pé it's easier said, ó easy fún wọn láti sọ, but láti ṣe, ó le, ó le, because wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn o
Ó wà easy láti sọ.
Ọmọ àwọn ò fẹ́ lose ẹ̀ mọ́. Gbogbo àwọn tá à ń jà fún justice for Mohbad, tabalaro jinlẹ̀ dáadáa, ìdí tí mo dẹ̀ fi kó gbogbo wa pọ̀ ni wípé tí n bá yan àwọn kan sọ́tọ̀, ó máa dàbí ìgbà tó yẹ pé èèyàn fẹ́ máa tàbùkù bá àwọn kan.
Bá àwọn kan bẹ́ẹ̀.
Bọ̀ gbogbo wa tabalaro jinlẹ̀, tabá rò dáadáa, tá à ń wò ó pé bóyá à ń jà fún justice for Mohbad lóòótọ́, ẹ jókòó kẹ́ lọ rò dáadáa, kẹ́ jẹ́ ká ronú. Àwọn èèyàn ṣàwà nulẹ̀, kì í ṣàṣe Wùnmí nìkan ló wà nulẹ̀.
Darusa wà ń bẹ, Spending wà ń bẹ, Àdúrà wà ń bẹ.
Ká yọ gbogbo àwọn yẹn.
Wọ́n láwọn bíi 15 wà nù lé.
Alájí ẹ ìmọ̀lá Alájí ayé, ẹ jẹ́ ká yọ gbogbo àwọn yẹn kúrò ńbẹ̀ pé Spending, Darusha, Wùnmí, ká yọ àwọn mẹ́ta yẹn kúrò ńbẹ̀, ká delete wọn kúrò nínú pictures yẹn. Darusha, Wùnmí, Spending, ká delete wọn. Ẹ jẹ́ ká kọ́ delete wọn, ká kọ́ tiẹ̀ behave pé wọn ò tiẹ̀ sí ńbẹ̀. So the rest of the people, 12 people tó wà nulẹ̀, which Àdúrà fúnra rẹ̀ wà ńbẹ̀, and the rest, Níbo làwọn yẹn wà?
tó wà nù lé, Ibo làwọn yẹn wà?
Èmi tí mi ò sí ń bẹ̀.
Lẹ́pọ̀lọpàá gbé ìyẹn Spending ẹ, ìyẹn Prime Boy.
Èmi ò tiẹ̀ sọ yẹn, èmi ò tiẹ̀ sọ yẹn. Èmi tí mi ò sí ń bẹ̀ tó jẹ́ pé mo jẹ́ bí agbẹnusọ, lẹ́wá rí mi gẹ́gẹ́ bí ọ̀tá wípé mo mi ẹ̀ ẹ̀ tí mò ń sọ yẹn kì í kò rí bẹ́ẹ̀.
Thank you.
Kì í ṣe bẹ́ẹ̀. Mi ò mọ̀ bí
Àgbọ̀yé àwa tá à ń sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn táwọn àánú ilé gbà tó ọmọ yín kú, ẹ gbégbèsè kẹ arrest wọn.
àwa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ rí lọ́ta, àwọn tó wà nínú ilé. Ṣe ti understand?
Ipa pa yín lọ́mọ.
Àwa tá a wá ń sọ̀rọ̀, tá a dẹ̀ jókòó, tá a dẹ̀ wo picture yẹn pé ok, àti fúngun mọ́ eléyìí kò sọ̀rọ̀, àti wò ó pé àwọn eléyìí ó yẹ kó sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀, but at least ó yẹ kẹ́ni báyìí lè sọ̀rọ̀, tóun náà sọ̀rọ̀ pẹ̀lú àwọn ìtókù. Tá a dẹ̀ wá tí kápẹ́ńtà wa wá ń kan ibì kan,
Alágbẹ̀dẹ wà tó ń lọ
alágbàdẹ tó ń luri lójú kan, Tẹ wá rí pé ẹ ti ń sọ̀rọ̀ sí bàbá ju, ẹ ti ń ṣe kinní kan ju, tẹ wá rí wa gẹ́gẹ́ bí pórí tiwọn ò pé.
pín pín pín.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ ti gbà wípé àwọn kan wà nulẹ̀.
Ẹ ti gbàgbé pé àwọn ẹ ti wá wò, ká wá fojú wò pé ok, fine, àmọ́ nǹkan tá à ń sọ, but ẹ̀yin fúnra yín, ẹ lọ jókòó dáadáa.
àwọn tó
Ṣé wọ́n gbọ́dọ̀ sọ fún yín wípé ẹbí yín kan wọn nǹkan kan ṣe ń nulẹ̀, àbúrò ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, tẹ́jọ́ mọ ìyá, tẹ́jọ́ mọ bàbá, tẹ́jọ́ gbogbo ẹ̀ ó wà ń bẹ̀, kẹ́ wá béèrè pé jọ kí ló ṣẹlẹ̀, kó sọ fún yín pé òun ò mọ̀? Báwo ló ṣe máa rí? Ojú wo lẹ máa fi wo ọmọ yẹn?
Ìyẹn tiẹ̀ tún kéré, ẹ̀gbọ́n ọmọ tún pé bàbá ẹ̀ pé ẹ̀rọ daddy wọ́n ti pa.
Àwa tá a jẹ́ pé à ń bá yín kẹ́dùn, tá à ń ṣe gbogbo ẹ̀, lẹ wá rí gẹ́gẹ́ bí aláìda. They believe pé we don't know what we are saying.
Torí ẹ̀ mo ṣe pòwe síwájú pé olókùú lòun ò ṣòkú, abániṣe lòun ò pa màálù.
Aha. So definitely lọ́dọ̀ tèmi, whatever tí wọ́n bá máa bọ́ bá ṣe fẹ́ ṣe lórí ọ̀rọ̀ DNA, I am less concerned.
DNA, Wọn bá máa ṣe lálálá.
Wọn bá máa ṣe Kì í ṣe bí mi ló wà.
Kán tiẹ̀ wá dìde lágbá pé DNA kò sẹ́ni tí ó dá wọn lóhùn mọ́.
Kò sí èyí tí mò ń sọ náà nìyẹn. Ewu ni mo fi sọ wípé tí n bá ráyè, mo ń sọ fún yín sẹ́rí, mi ò sọ in general mọ́. Mo ń sọ ní in terms of èmi tí mo ń jókòó yìí pé mo lè sọ fún yín pé mi ò náyè, mi ò kò sáyè.
Ayé wa dà. Ayé tiẹ̀ wá dà, kò tiẹ̀ sáyè yẹn mọ́.
The best sẹ́rí, nǹkan ẹyọ kan tá a gbé dání sí náà ni pé kí ló pa Mohbad?
Káwá justice fún.
Kákọ̀ wá justice fún.
DNA ọ̀nà DNA ìdílé wọn nìyẹn.
Táyé ìdílé wọn nìyẹn, kò kàn mí. Ọmọ àlẹ́ Obama dàgbà sí alálà ńlálá. Tọ́ba náà ti ready, ẹjọ́ ẹ support wa. Mi tí n bá ráyè ní time yẹn, màá jẹ́ kọ́ mọ̀. Tí mi ò dé tí n bá.
Àwọn ẹ̀ṣọ́ ọmọ Èkìtì, iye Èkìtì ni Èkìtì làwọn.
Èmi ìfẹ́ wà láyé Èkìtì o, ìfẹ́ wà láyé Èkìtì.
Àwọn ẹ̀ṣọ́ ọmọ Èkìtì.
Ẹ ti understand me? So because ó ń dùn, ó jẹ́ nǹkan tó ń dùn yàn lọ́kàn pé gbogbo energy, gbogbo sweat, gbogbo time ta put in lórí ọ̀rọ̀ yìí pé kíyà má bàa jẹ bàbá yìí gbé, kí bàbá yìí lè rí proper justice, and at the end of the day wọ́n rubbish ẹ̀ fún wa ni.
Gbogbo interview tẹ́ bá lọ grant everywhere, Wùmí nìkan ni bàbá yìí tẹnumọ́. Ṣé Wùmí nìkan ló wà nù ilé?
That is it. Nìkan. So òun mo ṣe ní ẹ jẹ́ ká delete Wùnmí kúrò nínú picture yìí, ká filẹ̀. Ẹ ṣe jẹ́ ká focus ṣẹlẹ̀ èèyàn ò sí ń bẹ́ẹ̀ ni.
Ṣé ẹlòmíì ò sí inú ilé ni?
Can't we call another person's name?
Ẹ tó jọmọ yẹ wà nù ilé nígbà tó kú.
So definitely they know what is going on.
Nínú ọ̀rọ̀ Spain nígbà tó sọ̀rọ̀ ní coroner court, ó ní ẹbí àdúrà ní ètò kú.
Ó ti fún wọn ní guideline pé
Ẹ má dúró ọmọ yín lọ́tà tó wà nílé nígbà tẹ́gbẹ́ ẹ̀ kú. Ṣùgbọ́n àwọn tó ń ba ẹ tó ń sòótọ́ ọ̀rọ̀ lẹ mú lọ́tà.
tó ń sòtò ọ̀rọ̀ lẹ́mú lọ́tà.
Ẹ ládùúrà òkì yín, ẹ rádùúrà. Wọ́n bá yín mú àdúrà lọ sí police station. Wọ́n arrest àdúrà. Bàbá náà ló padà lọ bail àdúrà.
So that is it. So ẹ dẹ̀ expecting pé kémi tún lo energy yẹn again kí tún máa bá yín wá solution fún DNA. Èmi yìí náà ni kí n máa bá yín wá solution fún DNA. So lọ́dọ̀ tèmi, bàbá ti júwe ọ̀gangan ntí àwọn fẹ́. Àwa ni ká try as much as possible. Òyìnbó ni màá fi sọ pill yẹn, ó bitter láti swallow. Oògùn yẹn ó korò, ó korò, but ẹ jẹ́ ká gbé mi bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ DNA.
Okòrò.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé iṣẹ́ rí ẹni tó bá jókòó, tó bá láròjinlẹ̀, tó bá jókòó dáadáa, tó bá rò, kẹwo energy tẹ put in, kẹwo ibi tó dé ń sìn, inú àkọ́ máa dédé dàbí yín pé náà.
Tàbí kẹ́ mọ gbogbo tó ń ṣẹlẹ̀.
Ẹ ń sẹ́rí, ẹ jẹ́ ká tẹ̀ yọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ká ní kẹ́kọ̀ọ́ wo energy tẹ fi bẹ̀rẹ̀, gbogbo time spent, gbogbo wàhálà yín, ẹ fẹ́ gbọ́ information bí ẹ fẹ́ ṣe kinní kan, kẹ́ wá wo ntí ó ń delay nǹkan yẹn.
Àṣẹ focus àwọn tá à ń seek for justice kọ́ ni focus bàbá Mohbad.
That is it.
Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Èmi ò sọ wípé bóyá wọn ò ṣe dáadáa, wọ́n ṣe dáa tó bá ti dá lójú wọn. Àmọ́ ẹ jọ, nítorí tọlọ́hun, ẹ jẹ́ ká wá justice for Mohbad.
Ó dáná ni.
DNA o or no DNA, kò sí èyí tó kan èmi pẹ̀lú DNA mọ́.
Káàtì ẹ̀ kọ́kọ́ lọ sí ọmọ.
Ẹ no ṣẹ́rí ẹ nísinsìnyí wọ́n á sin, kò sígbà tí wọ́n ò ní sin. Ẹ ti understand? Ẹ sọ ọkọ lẹ́ẹ̀kan, ẹ ní bàbá tí ń ṣe birthday, bàbá ṣe kinní kan. Ṣe rí gbogbo àwọn kinní yẹn, ó ti tojú sú èmi látìgbà tí ìyá kọ́ wọ́n ṣe birthday ọmọ.
Ìyá ti ṣe bẹ́ẹ̀ di. Bẹ́ẹ̀ni, wọ́n ṣe bẹ́ẹ̀ di Liam.
Wọ́n ṣe birthday ọmọ, ká tẹ̀sọ́ pé torí pé wọ́n kàn fẹ́ kí inú ọmọ dùn, ọmọ orí ọmọ wú. Ìyá náà dẹ̀ jó, ó jó gidi lọ́jọ́ yẹn. Ìyá náà celebrate tiẹ̀. Ẹ wá ń retí kí bàbá náà máa celebrate ẹ̀. Ẹni tẹ́mi retí ń sìn ní àdúrà ní the next.
Mo sọ̀rọ̀ kan lánàá ẹ̀sìn bí. Mo ní pé ṣé ìgbà tí Timothy ti kú, ṣé ìyá Timothy ò mọ birthday date wọn?
Àwọn gbàgbé, wọ́n delete.
Ṣé bàbá Timothy ò mọ birthday date?
Wọ́n delete date tí wọ́n nu calendar.
Ṣé ìyàwó Timothy ò mọ birthday date láti celebrate birthday?
Wọ́n hang calendar 2025.
Àbáwọn ọmọ Timothy wọn mọ birthday wọn ṣe. Àgbọ̀lọ́ social media pé Timothy tó kú lọ́jọ́ báyìí báyìí o, ní hotel báyìí báyìí o, wọ́n ṣe birthday fọ́mọ ẹ̀.
Wọ́n lè ṣe ìwọ́n kọ́ lè lẹ́nu bóyá ṣe ń lò kí.
Ìyàwó ẹ̀ ṣe birthday, àgbọ̀ yẹn. Ṣùgbọ́n wọ́n ṣe birthday fún Liam. Ìyá Mohbad gan jó níbẹ̀. Kí wàá la fẹ́ sọ?
So ṣe rí lórí ọ̀rọ̀ ti sínsìn, wọ́n máa sin.
Wọ́n máa sin. Màá rọ ìjọba ìpínlẹ̀ Èkó kó jọ̀ọ́, bóyá kó intervene
Lórí lọ sí sísìn.
Lórí sísìn.
Ìtìjú ni ó jẹ.
Ìtìjú kọ́, báwo ló ṣe máa jẹ́ tìjú? Sẹ́ni tó ní sọ fún yín pé òun ò retí ìtìjú yẹn tẹ́lẹ̀?
Ìtìjú ni ó jẹ torí wú tán wú Mohbad jáde náà ni pé ká wá justice fún.
Ẹ tá bá ti lọ sin, a máa continue.
Wọ́n tẹ̀mí sọ pé kò bá dáa káwọn ẹbí Alọ́ba kí wọ́n.
Ní tí mo sọ sí yé yín.
Ó ti yé mi, kò bá dá káwọn ẹbí Alọ́ba kí wọ́n dìde ẹ kí wọ́n sọ̀rọ̀ ara wọn kó yẹra wọn pé ẹja lọ sí ọmọ ẹ̀ ká máa wá justice lọ, ju pé kíjọba wá kíjọba ìta bẹ́ẹ̀ pé ó yẹ lọ sí.
Ẹnu yín ni mo ti kọ́ ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn lèmi náà máa lò padà
Tí bá ṣẹnu mi ńkọ́?
Àwòdà ẹ máa ń sọ wọn pé ẹ máa ní àwọn ọmọ Ghana, wọn máa ń ronú fún wọn ni.
So ká ronú fún wọn.
Tíjọba bá padà àwọn ò ríru, tíjọba bá padà bá wọn rò ó, I think àwọn ò ríru. Eléyìí ò ń sọ̀rọ̀ àwàdà o. Àwọn ò rò bẹ́ẹ̀ bẹ́yìn ṣe rò yẹn. Ìjọba dẹ̀ wò, tíjọba bá wá rò fún wọn, ẹ̀yin lẹ wò pé ìtìjú.
Tíjọba wò pé ibi tẹ́ bá dé yìí.
Ibi tẹ́ ẹ bá dé yìí, ẹ lọ sin ọmọ yẹn, a máa continue ẹ̀. Èmi ò rò bóyá ó ní tìjú nú tó jẹ́ pé àwọn ò ríro fúnra wọn, because the necessary things tó yẹ kó, because mi ò mọ nǹkan tó ń delay àìmásìn òkú Mohbad yẹn mọ́. Gbogbo ohun tí wọ́n tẹ́lẹ̀ fẹ́ ṣe fún toxicology ni o, fẹ́ kí ló tún ṣe fún náà, autopsy.
Autopsy.
Autopsy, gbogbo ẹ̀ lẹ́ti ṣe, ẹ ti ṣe lẹ́ẹ̀kínní, ẹ̀ dẹ̀ ti ṣe lẹ́ẹ̀kejì, ó dẹ̀ ti tẹ́ yín lọ́rùn, torí bàbá ò jẹ́ ká tiẹ̀ mọ̀ bóyá ó tẹ́ àwọn lọ́rùn àbí ó tẹ́, but silence means yes, wọ́n ti accept. So the next thing ni wípé a sì máa bá ẹjọ́ lọ o. Ṣebí ẹjọ́ Timothy, wọ́n lọ sí Timothy náà.
Tó fi ń bẹ́jọ́ lọ náà.
Tó fi ń bẹ́jọ́ lọ, so kó jẹ́ ká lo pattern Timothy náà.
Ká lọ sí Mohbad.
Kó jẹ́ ká lọ sí Mohbad.
Ká máa bẹ́jọ́ lọ.
Ká máa bẹ́jọ́ lọ. Kó jọ ọmọlọmọ ó nídìí láti the rest of the body need láti rest.
Láti rest. Èyí tá à ń sọ gangan nìyẹn.
Kó jọ.
Tẹ́ bá wá sí, ẹ lè mọ lọ party tẹ́ fẹ́ lọ.
Ìyẹn ò tiẹ̀.
Ẹ lè ṣe náwó tẹ́ fẹ́ ṣe, ṣùgbọ́n nínú àṣà Yorùbá ó kò dáa.
Ẹ ṣe rí.
Ó kù díẹ̀ káàtó.
Wọ́n ti Èkìtì táwọn ti wá, wọ́n ti gé kúrò nù ilẹ̀ Yorùbá. Ó ti yé yín, àwọn òṣìṣẹ́ ilẹ̀ Yorùbá mọ́. Bóyá ìdílé tí wọ́n yẹn, wọ́n sí ilẹ̀ Yorùbá mọ́. So kò yẹ kí gẹ́gẹ́ bí nǹkan tó dẹ̀ máa ń sọ, tá a máa ń sọ, wọ́n ti gé àwọn náà létí lọ. Kò yé yín, wọ́n ti gé wọn létí lọ. Àṣàkẹ́ wọn.
Sórí ìjẹba àbúrò yẹn ni pé Wùmí ò lẹ́bi.
Lọ́dọ̀ tèmi o.
Tí ò bá ṣe DNA títí tí tọmọ fi dàgbà, kò lẹ́bi.
Àlàlà ńlá kò bá
Àwọn alákọ̀ọ́kọ́ parọ́, gbọ́dọ̀ ṣe DNA, gbọ́dọ̀ ṣe DNA. Ìgbà tó gbọ́dọ̀ jáde.
Ayé bọ̀bọ̀, tí Wùmí bá ló dáhùn lójú pé Mohbad lòún bímọ fún.
Fine.
It's fine.
Ẹbí wọn ni.
Ẹbí wọn ni. Tó bá di lẹ́yìn ọ̀la, tẹ́ni tó lọ́mọ bá dé,
Ẹbí wọn náà ni kò mú.
tó lóun dẹ̀ fẹ́ gba ọmọ òun, ẹbí Balógun kọ́. Ìdí tèmi fi ń sọ gbogbo kìíní kì í ṣe pé bóyá èèyàn hate èèyàn kan àbí èèyàn ń try as much as possible. Òun ni wípé no matter how the case may be, bó dẹ̀yìn ọ̀la, tó bá jẹ́ pé irọ́ ni wọ́n ń fi dúdú dú wa lójú ni àbí bóyá ń parọ́ fún wa ni, at the end of the day wọ́n sì máa gbìyànjú, wọ́n máa wọ́n ẹni tó lọ́mọ máa jáde, ẹni tó lọ́mọ máa jáde.
Ẹ tó lọ́mọ máa jáde.
Àmọ́ tó bá jẹ́ pé ó dá lójú náà wípé òun ló bímọ ẹ̀.
Ǹjẹ́ rẹ pé ẹnẹ́jì tó fi bẹ̀rẹ̀ kínní yẹn kọ́ náà fi ẹ jẹ́ ògbà tí Wùmí ń jáde tó lọ fún interview, ká ní ẹnẹ́jì yẹn làwọn náà gbé jáde padà pẹ̀lú ẹ̀ ni.
Energy yẹn kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, energy yẹn máa lọ ọlẹ̀.
Ìyẹn nígbà tí Wùmí padà jáde tó náà ń sọ̀rọ̀.
Energy yẹn ó máa padà sẹ́rí, ó máa rẹ everybody.
Èyí tí mo sọ tí èdìjẹ bàbá Bàbá lọ́kọ́ jáde pé DNA, DNA.
Mo ń gbọ́ yín. DNA.
Bàbá ló ń sọ̀rọ̀ ọmọ ikú ọmọ Wùmí igbá kan àwo kan, ṣùgbọ́n àti Wùmí náà wá ń padà jáde fún interview. Irúgbà yẹn, ó yẹ kí bàbá náà wá dìde pẹ̀lú energy tán fi bẹ̀rẹ̀ ńgbà yẹn.
Ẹ ṣe rí energy yẹn náà ni mo ń sọ. Wọ́n ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Òun lọ fi ṣé bá béèrè lọ́wọ́ wọn lórí seat yìí.
Lórí àga tẹ́ jókòó sí náà.
Bẹ́ẹ̀ ni, á béèrè lọ́wọ́ wọn bí wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn làwọn ò tí ì ṣe tán.
Tí ì ṣe tán.
Ní tó kàn ń dùn mí náà ni pé ẹ̀yin lẹ sọ wípé
Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ń bíjọba yìí láwọn ti ṣe tán, ìrẹ̀wẹ̀sì ọkàn kọ̀ọ̀kan bá yín pé
Ìrẹ̀wẹ̀sì ọkàn ò tiẹ̀ wá bá mi, èmi ò ríru bẹ́ẹ̀, but later, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé later ni wọn àwa wò ó wípé kí ni wọ́n fẹ́ sọ pé ó ń dá wọn dúró.
Pé ó ṣe nǹkan táwọn.
Ó ń ṣe nǹkan, kí ni nǹkan náà? No, ẹ jẹ́ ká sọ ọ́, kí ni nǹkan náà? Aláàjì, mo dẹ̀ rántí pé Aláàjì béèrè lọ́wọ́ wọn wípé ṣé lè sọ fún wa ní tó ń dìlé ẹ̀ gangan. Wọ́n dẹ̀ sọ fún wa wípé ọ̀pọ̀lọ́ ní tí òun ẹ̀ ó bá débi èrò káfò ẹ̀ má wọrí ẹ̀ tásìkò bá tó àwọn á sọ. So later tẹgbẹ́tìrẹgbẹ́ ni mo kí ni bàbá yìí mí ni pé àwọn làwọn, nígbà tó jẹ́ wípé gbogbo wa ń pariwo
Pẹ̀lú energy tá a gbé jáde yẹn.
pẹ̀lú energy tá a gbé jáde, ó kì í sí ọmọ yìí wá, ó kàn wá drop bomb pé ó dà, mo tiẹ̀ tí wá ṣe tán báyìí o. Ó dàbí ẹni tó jalè nígbà tí wọ́n ní wọ́n máa lọ gbé ṣọ̀pọ̀nà wá ní ẹni tí ó bá gbé, tí ó bá ṣe kíní tóun náà ní ẹ lọ gbé wá, kíní kan kíní kan, ẹ lọ gbé sẹ́ẹ̀, tó yẹ pé òun ní ohun ẹ̀ ń lọ sókè jù. Nígbà tó wá gbé ṣọ̀pọ̀nà dé, ló wá fẹ́ máa preach peace pé ṣe rí ẹ jẹ́ ká fi Ọlọ́run lọ́wọ́.
ń gbá wọn ti gbé sẹ́pọ̀nà dé.
Gbọ́dọ̀ ti gbé sórí, mi ò mọ̀ bí àǹkan tí mò ń sọ yẹn.
A lè fẹ́lẹ̀ ilé Ọlọ́run lọ́wọ́ mọ́ kí sẹ́pọ̀nà take over.
Ẹ ti understand.
Ah, kí sẹ́pọ̀nà take over.
Tó kánípò ti preach ẹ̀ láti ilẹ̀ sẹ́wọ̀n pé ó lè win.
Kálọ́ ti ń preach yẹn, wọ́n ní lọ gbé sẹ́pọ̀nà wá.
Wọ́n ní lọ, wọ́n á ti wá gbé dé.
Ẹ mọ̀ kọ́ tó fi lọ gbé wá ní epo wọn Nàìjíríà.
Pé ó dára ká máa bú wa wá ní pé ẹ ṣe rí, ẹ jẹ́ ká gbà fọlọ́run.
Tàbá gbà fọlọ́ ta ni kí sẹ́pọ̀nà wá gbà fọlọ́ gbé dé, a ṣe pé ilé yìí.
So ọ̀rọ̀ yẹn ojú tèmi fi rí nìyẹn pé bàbá náà ti rí ibi tọ́rọ̀ yẹn máa fọ́ sí pé bóyá bàbá òun mọ̀ yẹn, ẹ jẹ́ ká gbàgbé.
Ká gbàgbé ẹ̀.
Ẹ jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́, torí iṣẹ́ rí òótọ́ ọ̀rọ̀ kò ní ní ká má sọ̀hún. Tàbádẹ̀ wò ní wò wípé à ẹ bóyá wọn ò mọ ohun tó ń sọ ní, bóyá kíní kan kíní kan wọn ò fẹ́ support bàbá ni. 99.9%, ẹ jẹ́ n kó tán, 100%, 100% a ti support bàbá fún kíni o, fún justice for Mohbad. Àmọ́ tábà rí ń pé bóyá wọn èèyàn kan lọ in different direction sí n táwa fi wà fún nǹkan táwa fi wà, a máa sọ jáde.
Bẹ́ẹ̀ni.
A support anybody pé bí à ń torí mú ìwà ẹ mo ní mú ìwà bí a Yomi lọ support bí a kìíní, we are not supporting anybody. And mo ń jẹ́ kí mo mọ̀ pé ní tí mo fẹ́ sọ ìbóyá tálájì wà ń bí ni Alájì ò ní jẹ́ ń sọ.
Àwọn aṣọ tó wà síbí.
Èmi lè assure yín wípé àwa o, a support Mr. Yomi Fabiyi.
A support wọn tẹ́lẹ̀.
Ẹ sẹ́rí, àwọn kan wà wọn ò believe.
Ok.
Then Alhaji, bóyá bó ṣe ń ṣètò, àwọn kan rí nírì wípé Alhaji ń support Yomi Fabiyi, but èmi ń sọ fún yín lénìí lénìí, kì í ṣe a support Mr. Yomi Fabiyi. Ẹni tó bá mọ meaning English tá à ń sọ, à ń fún wọn ní benefit of doubt.
Doubt, bẹ́ẹ̀ ni.
Benefit of doubt yẹn mean pé ẹ jẹ́ àwọn ohun tó lè ṣe. Ẹni tó lóun fẹ́ lọ nú ẹ wá àtijọ́ ta ti rí ta ti ń lé Boko Haram ní Nàìjíríà.
Ní tí ó yà wọ̀nyẹn náà ni pé Yomi Fabiyi jáde tó ní Wùmí lòun support, àní gbé wá bí.
Ẹ
Ṣùgbọ́n látàrí pé ó náà dúró pé justice for Mohbad, ẹ tó dẹ̀ support justice, àwọn olè against ẹ̀.
justice.
Ṣùgbọ́n tá a bá rí i pé o ti rìn lọ́nà tó ti ń dàrú, àwọn ò support Yomi Fabiyi.
Tó bá tẹ̀ sọ pé
Mo lẹ́kọ̀ọ́ tẹ́ sọ justice tó náà ń tẹ̀lé làwa náà ń tẹ̀lé.
tẹ̀lé làwọn náà tẹ̀lé ládẹ̀gbé wá ládẹ̀wò pé òkè, báwo ni wọ́n ṣe fẹ́ rìnrìn tiẹ̀, níbo lẹ gbà lọ?
Níbo lẹ bá dé, níbo lẹ bá lọ? Bẹ́ẹ̀ ni.
Àdẹ̀gbé wá, òun náà dẹ̀ sọ ohun tóun náà lè ṣe. Àdẹ̀wò pé òkè, benefit of doubt a fún yín, a support yín pé lórí justice o, we are with you.
Torí tá a bá ní kò ní í ṣe, tó bá lọ ṣe ń kọ́?
That is it. Ntí ò yé most people nìyẹn.
Tá a bá ní kò ní lè ṣe, tó bá lọ ṣe ń kọ́? Torí àmẹ́ tó lè ṣe. Tá a bá níbi táwa rìn dé, òun lè rìn jù bẹ́ẹ̀ lọ ń kọ́. Ní tí ò yá wò yẹn nìyẹn.
Ntí ò yé àwọn èèyàn nìyẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ látijọ́ ta ti ń lé Boko Haram, kéèyàn kan dìde ń sìn kó ní ṣíkún báyìí lòun máa mú leader wọn wá, lòun máa kó gbogbo wọn.
Àní dáwọ̀tẹ́.
Tí tó bá lọ sọ́dọ̀ àwọn army, kí ló máa ṣe?
Wọ́n fún benefit of that, okay, I dey, let's go.
Tó bá lò lè ṣe.
Ká sọ pé kílódé táwọn mi support yẹ.
Kí ní simple gan sẹ́rí. Àwọn kan máa ń ní bóyá bí mo máa ń ṣàlàyé mi, bí mo máa ń ṣe analysis mi, mo rí pé àwọn kan wà ṣẹ́rí, àwọn tó wà nínú ẹbí yìí, nínú family wa yìí, ọlọ́pọlọ pípé tó jẹ́ wípé tá bá sọ̀rọ̀ in a high esteem, ó ti yé wọn. But àwọn kan wà, we need to break it down. I need láti break it into pieces. I need láti tú palẹ̀ bí gbàtà bá ń bọ́mọ primary one àbọ̀mọ nursery sọ̀rọ̀ kó tó lè yé wọn.
Ǹjẹ́ ẹ̀rọ kébè gbọ̀rọ̀ mọ́ ẹlẹ́nu tó bá dọ̀la tí ẹ̀ Mohbad bá sunkún jáde, ibi tọ́rọ̀ wá dé yìí o, ẹ bá ń wá ikú tó pa ọmọ mi. Tá a bá sọ pé báyìí báyìí ni ìyá Mohbad tún sọ ò káwá kó tó ìyẹn ò mí pa support ìyá Mohbad bọ́ torí pé ó ń wá ikú tó pa ọmọ.
That is it.
Ó dàbí ọ̀rọ̀ ìyàwó yìí tí wọ́n bá wọn rọ́mọ wọn ní Mali, Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́ Johnson.
Tá a bá kàròyìn jáde tá a sọ̀rọ̀ pẹ̀, ìyẹn ò mí pé a support ìyá yẹn. Ìtí ìyá yẹn bá ṣe nínú ọ̀rọ̀ yẹn tó bá dáa máa sọ, ètò bá ṣe tó bá kú díẹ̀ káàtó náà máa sọ.
That is it.
Bọ́n nítorí pé ìyá yẹn jáde tó ń sunkún pé òun wá ọmọ òun, abiyamọ dẹ̀ ní gbogbo wa.
Abiyamọ ni wá.
Ìyẹn mi pé ìyá yẹn là ń support ní ọ̀rọ̀ tí DJ Babjé sọ pé a support Yomi Fabiyi, bọ̀ torí nǹkan tó gbé dání, tá a bá ní pé a máa go against ẹ̀, á dàbí pé ah, wọ́n lè láwọn support justice, wọ́n dẹ̀ go against Yomi Fabiyi tó support justice.
That is it.
Bó ṣe rí nìyẹn.
So ó simple gan, a fún wọn ní benefit of doubt. Àwọn náà ń try energy tí wọ́n ní bó ṣe lè ṣe.
Ṣe bẹ́ẹ̀ ni.
Ok, sọ́nà tí gbogbo alájọ ń lọ kínní lájọ ń lọ Nàìjíríà láti Ghana. Mọ́tò kan gbanú Tẹ̀mà, ìkan gba Tẹ̀mà motorway, ìkan gba Ṣámà jáde.
Ẹ̀ka gbà ṣàmà jáde.
Ọgọ́gọ́ ọ̀nà kan ní gbogbo àjọ ń lọ ni.
Afláwó láti pàdé.
A ti máa pàdé láfláwó, a pàdé láfláwó tọ́ra mọ̀ pé meeting point nìyẹn. Nígbà tá a dẹ̀ tún wọnú Togo náà, kálukú tún pín ọ̀nà, a pàdé ní bọ́dà abo bọ́dà Sẹ̀mẹ̀ Bẹ̀nẹ̀.
Bẹ́ẹ̀
At the end of the day, nígbà tá a dẹ̀ tún wọ ti Nàìjíríà náà, èyí tó gbọ́ tó lẹ́rí mọ́nà Ṣàngó, lẹ́rí mọ́nà Ṣàngó, ibi kan náà là ń lọ, Lagos kan náà la jọ dé.
ju gbogbo ẹ lọ, ibi kan náà là ń lọ. Ó lè jẹ́ pé ibi tó kálukú gbà ní.
That is it. Oh, very simple. Ẹ má wàá jẹ́ kí ẹni sẹ́rí. Mo sọ kankan lórí ètò yìí nígbà kan, mo ní kò sí anti-justice mọ́, àwa fúnra wọn la ń fúnra wa ní problem tó yẹ pé àfihàn di anti-justice ń sìn. Sórí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀?
Orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀.
Sórí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀? Àwa gangan anti-justice láàtàkàrà wa.
Àwọn tá a support justice, àgàlà tó wà tá a kàrà wa tá a ṣàfẹ́ justice.
Meanwhile, kíní simple. Oh, mi ò support tí yẹn ń sọ, but ẹ jẹ́ kó wà ní kíní, ẹ má takò, ẹ filẹ̀.
That is it.
Ẹ fèsì tọ́dọ̀ tí
Àwọn tí wọ́n àwọn tí wọ́n wá support justice àwọn náà wọ́n á fi wá, wọ́n á rí wa bí ẹni pé à ń takora wa.
Àti ẹ̀mọ́ tá à ń ṣe mọ́. We don't even know what we are doing now.
Ah, ẹ wò, ẹja máa fi di ká máa fi lébi kan.
Ẹ wo.
Tó àpọ̀rọ̀ ká gbọ̀n.
Lọ́dọ̀ tèmi o, ọ̀rọ̀ yìí simple gan, ó simple. DNA, ẹbí wọn ni.
Tó bá wà fúnra wọn déédéé.
Déédéé bọ́dẹ̀ wà fún Déédéé.
Bí wọ́n bá wà náà déédéé. Àwa ti ṣe wọn tí Ṣùgbọ́n lórí justice for Mohbad, àwa ṣèdúró lórí pé àwa justice.
a lè ṣe lórí ẹ̀. Ikú wo ló pa?
Ikú ló pa Mohbad.
Ló pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
DNA yẹn, torí wípé DNA yẹn dá dúró lọ́tọ̀, justice for Mohbad dá dúró lọ́tọ̀.
Ẹbí ló ní DNA.
Ẹbí ló ní DNA.
Ètò kẹbi tí wọ́n nù.
Tó bá wọn bí wọn kọ́ move forward lórí ẹ̀, ó bá dẹ̀ wọn kọ́ dúró stagnant sórí ẹ̀, kò sí ètò kan wà.
Lálálálá.
Ẹ èmi ò ní rújú báyìí lọ lórí ètò yín, ètò wa.
Èmi àbá wà.
Ok, mo jẹ́ mọ̀ pé mo sọ fún yín láti bẹ̀rẹ̀ pé gbogbo
Gbogbo èmi ò yé mi ṣé Nígbà tó wá di pé èmi ò ní ojú ẹ, ṣé kémi wá jókòó bí ni?
Ó dà wá. Ẹ bóyá ẹ fẹ́ máa continue lórí ẹ fẹ́ máa Bóyá ẹ fẹ́ ẹ ní sùúrù, bóyá ẹ sì fẹ́ wá DNA.
Àsìkò ti tó, afẹ́ máa lọlé. Ó wá di pé ẹja dágbére ìní ẹ dágbére. Ó wá di èmi fẹ́ wá DNA.
Ẹ bóyá ẹ ń wá DNA ni.
Ah, Ghana ló sọnù sí àbí? Àníwá ló máa wà ní hospital Ghana ibẹ̀ wà o, wọ́n ní Ghana ló sọnù sí o.
Ayé bọ̀bọ̀ sẹ́rí, Ọlọ́run ò ní fi àtijẹ́ àti mú wá síbi tó nira. Tẹ́ bá ti rí CEO tó ti ń wọlé, tó ti ń jáde bẹ́ẹ̀ yẹn, Ó yọ lọ́hùn lágbára Elédùmarè.
Ó yọ lọ. Nígbà tá a fẹ́ sọ pé à ń lọlé, Alhaji tí de bàbá sọ pé ẹ èmi ò ní rí jù báyìí lọ, ṣé kẹ́mi wá jókòó bí ni?
Alhaji, mo sọ fún nígbà tí mo máa bẹ̀rẹ̀, nígbà tẹ́mi máa sọ̀rọ̀, mo ní bí ọ̀rọ̀ ṣe rí lọ́kàn tèmi.
Wọ́n lé mi lè wá DNA.
Ẹ ṣe sọ pé kí n sọ pé ọ̀rọ̀ lọ́kàn ti wà.
Ló tún wá di pé Ẹ ọ̀rọ̀ lẹ fẹ́ sọ, à ń dágbére, à ń lọlé ni, ó wá di èmi.
Èmi dẹ̀ ní bóyá kọ́ máa wá DNA tó sọnù.
Ní Kọ̀lẹ́bù.
Ẹ no, Central Region ló wà, ó lọ wá góòlù. Ẹ a ò ní rí jù báyìí lọ Di lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ.
Bẹ́ẹ̀ ni. Current affairs.
Current affairs. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, mo ní ọ̀rọ̀ DNA, ẹbí wọn ló wà. Àwa topic DNA, inú ẹbí wọn, tó bá wù wọ́n kó wà, tó bá wù wọ́n kó máa wà. Interface náà ni pé justice for Mohbad, ikú tó pa Mohbad. So ẹ má jẹ́ ká dà pọ̀, ẹ má jẹ́ kó di wípé ẹ no DNA, no burial, ẹ àbí no DNA, No justice.
No justice. Ara.
Kìnìkan kìnìkan, ẹ jọ, ó yàtọ̀. Tó bá wọn ẹbí Alọ́ba kọ́ wa, tó bá wọn ẹbí Alọ́ba, wọ́n lè máa wà. Ó simple gan. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
Látàpá bí amakiwa pé ẹ ṣé gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tí a jọ béèrè tó láti àárọ̀ títí di àkókò yìí, lórúkọ aláṣẹ àtúndà ló jẹ́ kí ojú ìdá Alhaji Quadri Hamzat tí wọ́n béèrè tó wọ́n fètò lẹ̀ fún wa pé káwọn lè sùn, àkí wọn pé wọ́n ṣe o, àti lórúkọ TJ of Ghana, orúkọ tèmi náà ní Bímbọ́ wọn lágbàtí ogun
Bí mo mọ̀ pé Alhaji ẹ lẹ́ni èmi àti
àwọn
ẹ̀mí tí gbọ́ gbagban ni ntọ́lẹ̀.
Ẹ ó wá jẹ ibi àti wa lè jà á jẹ wọn sùn torí
Ẹ Alhaji wa lè mọ̀ọ́mọ̀ lọ sùn.
Kó mọ́ dàbí pé màmá, kó mọ́ dàbí pé lọ́ọ́lì màmá, àwọn náà padà sọ fún wa pé àìsàn ọmọ gidi kájẹ́ wò sùn. Ẹ ó dàbí yóò ti wá.
Ó yẹ kó ti wá, ó yẹ kó ti wá lóòótọ́. Ẹ ó yẹ ọ̀rọ̀ tí yín ti wá. Ẹ mọ̀ pé fóònù jìnnà sí mi, ẹ mọ̀ pé fóònù, ẹ máa yọ fóònù, ẹ máa yọ fóònù mi.
Ìfà DJ Babs J.
Ẹ àti wọ́n ń jà báyìí sí.
DJ Babs J.
Ẹ mi ò ṣe ọmọkọ́mọ ni mí àbí?
DJ Babs J.
Ẹ ọmọkọ́mọ ni mí àbí?
Ní tẹ́ ẹ̀ ń ṣe nísìnyí, ẹ fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Aláàjì ṣẹ́ mọ́ wa lára ni.
Mo jẹ̀bi pẹ̀lú aláyè.
Ẹ má jẹ́ kọ́rọ̀ Aláàjì ṣẹ́ mọ́ wa lára pé bí ìyá kan bá bí fa nínú kan náà.
Ẹ̀yin ti gbọ́ gbọ̀ngbọ̀n.
Èmi ti gbọ́ gbọ̀ngbọ̀n.
Ẹ ti rà láti.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tìjẹ́ ti rà láti? Tìjẹ́ náà ti rà láti. Ẹ̀yin mọ̀mọ́ fà láti ibi.
Nígbà tí mo kún máa ṣí ọ̀rọ̀ sọ àbí.
Ọ̀rọ̀ tẹ́ wá sọ nísìn, bóòlù Aláàjì sì fẹ́ wọlé nísìn, àwọn afẹ́ jẹ́ Aláàjì sùn.
Alájì, sẹ́rí, mo ra billion 5 kan fún ọ gbà tí mo bọ̀, sẹ́rí tútù kan, gbígbóná kan, mo wá kó mẹ́rin ẹ̀dá ní lọ́tọ̀ọ̀tọ̀ ni máa bá yín rọ sínú ẹ̀. Sẹ́rí òru yẹn, ẹ wá farabalẹ̀ sùn dáadáa.
Akí gbogbo ilé ọ̀làgbọ̀n ọlọ́ọ̀bà òkè ẹ̀yìn màbọ̀ yìí màmá wa àtàyìn tẹ̀ ń gbọ́ pátápátá o. Àní tójú oorun lójú kí ibùsọ̀ òní dìbòjì, àní lálàkàlà o, àní ránìfẹsẹ̀ sí ó jáde kò lè kò ní jẹ́ tiwa. Ọmọ wa ò ní di ọmọkọmọ, ọmọ òní ránìfẹsẹ̀ sí láṣẹ ìdúmọ̀ rẹ̀.
Àmín, àṣẹ.
Lẹ́ẹ̀kan tí ẹ tí ọmọ rẹ̀ kú lónìí, kọ́lọ́mbà kókó bá wa tù wọ́n nínú, kí wọ́n mọ̀ ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa o. Lórúkọ Alhaji Quadri Hamzat àti lórúkọ gbogbo wa pátápátá lákì wá pé eré o, eré kàbìtì, ó dàbọ̀.
Ire gbàngbà.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV.